Mímọ́ lolúwa o, mímọ́, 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 mímọ́. Àwọn ọ̀run wá ń kígbe mímọ́, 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 mímọ́. Ẹgbàágbèje ìràwọ̀ mímọ́, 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 mímọ́. Àwọn àgbààgbà mẹ́rìnlélógún wá ń kígbe o mímọ́, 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 mímọ́. Àtòkè àti ilẹ̀ wọ́n ń ké o mímọ́, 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 mímọ́. Mímọ́ lolúwa o, mímọ́, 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 mímọ́. Mímọ́ ni o, mímọ́ ni bàbá àgbà o, mímọ́, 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 mímọ́. Àwọn ọ̀run wọ́n ń ké tantan o, mímọ́, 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 mímọ́. Àwọn àgbà mẹ́rìnlélógún wọ́n ń ké láì sinmi láì sáré wípé o mímọ́, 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 mímọ́. Gbogbo ìràwọ̀ pátá wọn ò sinmi, wọ́n ń ké tantan o mímọ́, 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 mímọ́. Gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ kígbe o wípé o mímọ́, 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 mímọ́. Nítorí mímọ́ ni ọ́ o Ọlọ́run títí láé o mímọ́, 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 mímọ́. Ológo jùlọ èmi yìn ọ́ lógo mímọ́, mímọ́, mímọ́. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tẹ́mi ò ní lè máa júbà rẹ o Ọlọ́run ààbò ó ń dáàbò bò mí, tó pa mí mọ́, tó ń kó mi yọ nínú ewu gbogbo pátápátá o ìwọ lèmi. Mọ̀ pé ìyìn ògo wá fún ọba ayérayé. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé pátápátá o, wọ́n kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tèmi ò ní lè máa júbà rẹ o Ọlọ́run ìrìn àjò, ṣebí ìwọ ló bá mi rìn gbogbo ìrìn àjò mi nínú oṣù keje tí a wà nínú rẹ̀. Agbára kọ́, ọgbọ́n ìmọ̀ òye mímọ́ kọ́ o bàbá àgbà. Kí ló wá fẹ́ dí mi lọ́wọ́ tèmi kò ní lè yìn ọ́ nígbà tí ohun gbogbo Tó dá igi igbó, koríko wọ́n yìn ọ́ lógo. Olóore mi o, mo gbórúkọ rẹ ga o, nítorí wípé ọ̀run, ọ̀run òun ayé àtayé o, wọ́n kún fún ògo rẹ. Ọ̀run, ọ̀run òun ayé àtayé, wọ́n kún fún ògo rẹ. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọ́n kéde ògo rẹ. Kí ló wá fẹ́ dí mi lọ́wọ́, bàbá èmi tó fi jọba lórí gbogbo wọn tèmi kò ní lè máa yìn ọ́ kí n máa gbórúkọ rẹ ga bàbá o. Wò ní o ṣe Ọlọ́run kìkì yìn, Ọlọ́run kìkì ògo, ìwọ tí kò gbà fẹ́nikẹ́ni láti pín nínú ògo rẹ, láti pín nínú ìyìn rẹ lórí ayé mi o, lórí aya mi o, lórí àwọn ọmọ mi o, lórí iṣẹ́ ilé ohun gbogbo pátápátá tí ń ṣe tèmi o. Ọlọ́run, ògo, ìyìn, ọpẹ́ mi mọ̀ retí mo mú wá fún ọ bàbá rere o. Gbogbo ènìyàn lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbàlagbà, arúgbó àti ọ̀dọ́, aláwọ̀ dúdú, aláwọ̀ funfun, igun mẹ́rin àgbáláyé. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ bá mi kí pó ṣe o, ni mo ṣe sọ wípé ẹ bá mi kí, ẹ bá mi kí o. Ọlọ́run tó ń jà fún mi, Ọlọ́run tó ń ṣẹ́gun fún mi, Ọlọ́run tó ń dá mi láre, Ọlọ́run olóore ọ̀fẹ́ tó fi ọ̀nù ṣàṣepé ayọ̀ nínú ayé mi o. Ẹ bá mi kí, ẹ bá mi kí o. Oore rẹ̀ láyé mi kò lóǹkà, oore rẹ̀ láyé mi kò láfiwé. Gbogbo ènìyàn pátápátá o, ẹ bá mi kí, ẹ bá mi kí o, ẹ bá mi kí ẹni àgbà ọjọ́ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí o, ẹ bá mi kí ẹni tó jókòó lórí ìtẹ́ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí o, ẹ bá mi kí ẹni tí ọ̀run àtayé júbà lójoojúmọ́ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí o, ẹ bá mi kí ẹni tó ṣètọ́jú mi lójoojúmọ́. Ẹ bá mi kí, ẹ bá mi kí o, ẹ bá mi kí ẹni tó ń fọwọ́ tún rẹ̀ dì mí lọ́wọ́ tún mú láti mọ́ gbórí mi sókè nígbà gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo pátápátá o. Bá mi kí, ẹ bá mi kí o, ẹ bá mi kí bàbá rere tó mọyì ọmọ, tí kìí fi ọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá rárá o. Ẹ bá mi kí, ẹ bá mi kí, ẹ bá mi kí Ọlọ́run, ọba tó tó gbójúlé, ọba tó tó fẹ̀yìntì, ọba tí kìí dojú tì ní. Ẹ bá mi kí, ẹ bá mi kí o. Ṣé bóun la láṣìírí ayọ̀ tó ń bò mí láṣìírí Nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ẹ bá mi kí, ẹ bá mi kí o. Òun lẹni tó ń fẹsẹ̀ mi lé ọ̀nà. Ire tí mo fi ń lọ re, tí mo fi ń bọ̀ re lójoojúmọ́. Ẹ bá mi kí, ẹ bá mi kí o. Ọlọ́run ògo tó ń gba gbogbo ògo lórí ayé mi o, àtohun gbogbo pátá èyí tó ń ṣe tèmi o. Ẹ bá mi kí, ẹ bá mi kí o. Ẹ bá mi kí ẹni àgbà ọjọ́. Ẹ bá mi kí ẹni tó jókòó lórí ìtẹ́ o. Ẹ bá mi kí ẹni táyé àtọ̀run bọ̀ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí. Wá sáré wá, Ọlọ́run ìfẹ́, ajú méjì lọ, ajú mẹ́ta lọ, ìwọ la fẹ́ rí nínú ìyìn ọjọ́ méjì yìí, èyí tó parí oṣù, ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, Ọlọ́run ayérayé, Jésù Kristi olùgbàlà aráyé, ẹ̀yin la fẹ́ rí o, ẹ̀yin là wá ń béèrè fún ìfarahàn yín, ìwàláàyè àti ìjọba yín o, nítorí èyí ló lè jẹ́ ìgbàlà, ìṣẹ́gun pípé fún wa nínú ìyìn yìí, nítorí àwa kò fẹ́ rí ènìyàn, àwa kò fẹ́ rí ọwọ́ aráyé bí kò ṣe tìrẹ, Ọlọ́run Baba, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ o. Bẹ́ẹ̀ ni a kò fẹ́ gbóhùn ènìyàn bí kò ṣe ohùn rẹ, Ọlọ́run ológo jùlọ o. Wá sáré wá, Ọlọ́run ìfẹ́, ajú méjì lọ, ajú mẹ́ta lọ. Wá sáré wá o, Ọlọ́run ìfẹ́, ajú méjì lọ, ajú mẹ́ta lọ. Ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run o, wá sáré wá. Ẹ̀mí mímọ́, ajú méjì lọ, ajú mẹ́ta lọ, tí gbogbo agbára rẹ o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run, wá sáré wá o. Ẹ̀mí mímọ́, ajú méjì lọ, ajú mẹ́ta lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, fún àánú tí mo rí gbà láti lè wà lára àwọn tí ó tún yìn ọ́ nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí, láti lè rí ìyìn ọjọ́ méjì tó parí oṣù ní ayọ̀ àti àlàáfíà, láti lè rí gbogbo ìrìn àjò oṣù yìí nínú agbára rẹ ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run, mo mọ̀ ọ́ lóore fún gbogbo oore tí wọ́n yóò ṣe nínú ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ méjì yìí àti nípasẹ̀ ìyìn ọjọ́ mẹ́ta. Bàbá, mo sọ wípé ògo ni forúkọ rẹ, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ògo, o ṣé Ọlọ́run alágbára, o ṣé àtóbijù, o ṣé ìbẹ̀rẹ̀ àti òpin, èyí bí àìdèmọ́ bàbá gba ọpẹ́ àti ìyìn, èyí fún títóbi àti agbára rẹ, èyí fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, wípé ìwọ tó dá mi láre, o ṣe mí lógo, tó kà mí yẹ láti jẹ́ ọ̀kan lára àwọn tí ó tún lè nípìn àìnínú ìyìn ọjọ́ méjì láti lè yìn ọ́, láti lè gborúkọ, láti lè fọpẹ́ àtògo fún orúkọ rẹ, èyí fún gbogbo ìrìn àjò oṣù keje, èyí tí wọ́n gba gbogbo ìjọba nípa agbára àti àṣẹ rẹ, èyí tí wọ́n dá mi láre nínú rẹ̀. Ó Olúwa, nínú ìyìn ọjọ́ mẹ́ta tó pé àní ìwọ tó kà mí láti lè yìn ọ́ nípa agbára àti àṣẹ rẹ.
Olúwa, fún gbogbo rere ayọ̀ ògo tí wọ́n tún ṣe nínú ayé mi, nínú àwọn ìyìn ọjọ́ 2 tó parí oṣù yìí, nínú àwọn ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Olúwa, ọmọ ṣe Ọlọ́run lógo jọ, gba ọpẹ́ àti ìyìn, èyí fún agbára rẹ, èyí fún ìjọba rẹ, èyí fún àánú àti oore-ọ̀fẹ́ rẹ, èyí fún ilé ẹ̀mí mímọ́ rẹ, èyí tí wọ́n sọ̀kalẹ̀ àyè láti darí ohun gbogbo, láti gbàkóso gbogbo, láti fi àjùlọ rẹ hàn, láti mú kó ògo kó jẹ́ tirẹ̀, láti mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wa àti èmi àti gbogbo àtàjọba àti gbogbo àti gbogbo àti wọ́n wà àyè láti mọ yìnra, láti mọ ní èrè tó lógo tó ga jùlọ. Ọmọ ṣe bàbá ọmọ mímọ́, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run ara rẹ, tó pé nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, àrà ire tó lógo jọ yóò fàyè nìkọ̀ọ̀kan wa dá. Ọmọ ṣe ọba àwọn ọba, ọmọ ṣe ológo jọ títí lè bí ọmọ tí mo gbòòrò ga, ètò pé gbégbé ga yọ tóbi àmọ́ ìdí ògbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Kọ́ríńtì kejì orí 7 ẹsẹ̀ 1 dé 5 rẹ̀. Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 7 ẹsẹ̀ 1 dé 5 rẹ̀. Bí Solomoni sì ti parí àdúrà ìgbà, iná bọ́ láti ọ̀run wá, ó sì jó ọrẹ sísun àti ẹbọ náà run. Ògo Olúwa sì kún ilé náà. Àwọn àlùfáà kò lè wọ inú ilé Olúwa nítorí ògo Olúwa kún ilé Olúwa. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì rí bí iná náà ti bọ́ sílẹ̀ àti ògo Olúwa sórí ilé náà. Wọ́n dojú wọn bolẹ̀ bo ilẹ̀ tí a fi òkúta tẹ́. Wọ́n sì tẹríba, wọ́n sì yin Ọlọ́run wípé, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọba àti àwọn ènìyàn sì rúbọ níwájú Olúwa. Solomon ọba sì rúbọ 11,000 màlúù àti 6,000 àgùntàn. Bẹ́ẹ̀ ni ọba àti gbogbo àwọn èèyàn náà, àwọn èèyàn ya ilé Olúwa náà sí mímọ́. Orí ọ̀rọ̀ wa fún ìyìn ọjọ́ 2 èyí tí ó parí oṣù yìí. Nítorí tí ó ṣeun tí àánú rẹ̀ sì dúró títí láéláé. Òun nìkan ló yẹ láti máa yìn. Mò ń yìn ọ́, Olúwa ológo jùlọ. Nítorí tí ó ṣeun tí àánú rẹ̀ sì dúró títí láéláé. Òun nìkan ló yẹ láti máa yìn. Mò ń yìn ọ́, Olúwa ológo jùlọ. Òun nìkan ló yẹ láti máa yìn, láti máa gbéga, láti máa fọpẹ́ fún. Èyí tó túmọ̀ sí wípé èmi àti ẹ, ó ṣe pàtàkì láti mọ rírì oore Olúwa Ọlọ́run nínú ayé wa. Gbọ́, kò sí ẹni méjì tó tọ́ sí láti yìn, kò tọ́ sí méjì tó tọ́ sí láti gbéga, kò tọ́ sí méjì tó tọ́ sí láti fọpẹ́ fún lórí ọ̀rọ̀ ayé rẹ, lórí ọ̀rọ̀ ayé mi, lórí ohun gbogbo tí ń ṣe tèmi pátápátá àti lórí gbogbo tí ń ṣe tèmi pátápátá. Òun nìkan nìyìn àtọpẹ́ yẹ. Nítorí pé kí ni? Agbára rẹ̀ ni, àánú rẹ̀ ni, oore ọ̀fẹ́ rẹ̀ ni, ojú rẹ̀ àti ìyọ́nú rẹ̀ ló mú kí ọ wà bó ṣe wà lónìí, ló mú kí ọ wà bó ṣe wà lónìí. Ló ní kí ni gbogbo tí mo ní, ó ní kó ní gbogbo tó ní. Àyè tó gbà mí, àyè tó gbọ́, òun ló wà nídìí rẹ̀. Tí ẹ bá ṣe òun ni, àǹfààní kò bá ti ṣe. Nípa kí ni? Nípa gbígbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi. Gbọ́, a sọ pé nígbà tí Solomoni gbàdúrà tán. So nígbà tí àwọn náà ń ké pe Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ògo Ọlọ́run àti iná tó sọ̀kalẹ̀ láti ọ̀run wá, èyí tí ó ń kún ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó kún iṣẹ́, ó kún ilé, ó kún ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa, ó kún àní agbègbè ibi tá a wà. Nítorí pé iná ìkún iná Ọlọ́run sọ̀kalẹ̀ láti òkè wá, ògo Olúwa sì kún ayé mi àti ẹ, ó kún ilé wa, ó kún ọ̀nà wa, ó kún iṣẹ́ wa. Lọ́pàá tó fi jẹ́ pé kíni, lóòótọ́ àti lódodo, kálukú ló ní ṣùgbọ́n rẹ̀ tó yàtọ̀ síra wọn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àyè ọpẹ́ ṣe kíni ó yọ. Ìjì ń jà, ìyàn mú, ogun lọ́tùn, ogun lósì, ogun nílé, ogun lóde. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe pọ̀ tó, tí gbogbo ẹ fọ́jú papọ̀ mọ́ra wọn, bí àwọn ogun yẹn ṣe pé oríṣiríṣi tó, síbẹ̀síbẹ̀ èmi àti ẹ, àyè sì tún gbà wá láti mọ̀ pé kíni, ẹnìkan bẹ tó ní agbára tó wà pẹ̀lú wa tó yẹ láti mọ̀ yìn. Gbígbọ́ tó ń gbàdúrà èmi àti ẹ lọ́fà tó jẹ́ pé kíni, à ń fi ní oore ọ̀fẹ́ láti mọ ní orí ọ̀rọ̀ tuntun, láti mọ ní àwọn iṣẹ́ ìbéèrè tuntun, àti láti mọ fi sí wa níyè ní ọ̀tun lójoojúmọ́. Ìbámọ́ síbẹ̀ ni àǹfààní ọba ti ṣí.
Ibo lọ́rọ̀ rẹ ti ń wà? Ibo lẹsẹ̀ Bíbélì rẹ ti ń wà? Gbọ́, kìí ṣe wípé kí ni sùkúù kan àbí iléèwé kan ni mo lọ. Mo ń wá mọ́sọ̀ gbogbo à, ebi ọmọ kí ọmọ èmi ọmọ ọlọ́pàá, èmi ò lọ sùkúù, ebi ọmọ tí à ń pè ní iléèwé. Mo kàn mọ̀ pé kí ni iléèwé sùkúù, ibi tí èèyàn ti lọ mọ́ kọ́kọ́ láti lè mọ̀ ká, láti lọ mọ̀ kọ́ ni, àti láti lè ní oríṣiríṣi rẹ ni. Ṣùgbọ́n èyí ní oore ọ̀fẹ́ láti ṣe kí ni o, láti lè là kọjá. So, nítorí Ọlọ́run tó ń gbọ́ àdúrà, tó fẹ́ mi, tó fẹ́ ọ, tó fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, òun ló ń fà tó jẹ́ pé kí ni ojoojúmọ́ ó ń fẹ́ èmi àti ẹ ní orí ọ̀rọ̀ tuntun, ó sì ń fún wa ní àǹfààní láti lè mọ kí ni ohun tó ń fẹ́ àti ohun tí ń retí látọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa fún ògo àti inú ògo rẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ̀, láti lè mọ ní ìtẹ̀síwájú rere tó ga tó lógo àtẹ̀rẹ́ tó ga tó lógo jùlọ nígbà gbogbo níwájú rẹ̀ àti níwájú ènìyàn gbogbo. So nípa gbígbàdúrà wa, òun ló fà tó jẹ́ kí ni tí yóò fi sọ iná àti ògo rẹ̀ kalẹ̀ sínú ayé mi, sínú ayé rẹ̀, sínú iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, sínú ọ̀rẹ́ kọ̀ọ̀kan wa. Wọ́n mọ̀ sọ pé kí ni ìwọ tó ń wá ṣe tó ríṣẹ́, mẹ́pọ̀ ṣe wáyé tó ríṣẹ́ yẹn, tó bá wá ayé rẹ̀ rà, ó rí wípé kí ni ó tún sàn ju àwọn kan lọ. Ògo Olúwa láàyè rẹ̀ lójú kó tún sàn ju àwọn kan lọ lábẹ́ bó ti wù kó rí. Wọ́n sọ pé kí ni pẹ̀lú gbogbo bó ṣe lówó tó gbogbo owó rẹ̀ ló ti fẹ́ ná tán, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ohun tó ń wá kò tí ọ lọ́wọ́, àwọn èèyàn kàn ṣe kí ni wọ́n kàn gbowó rẹ̀ jáde lásán ni. So fún ìdí èyí, kí ni ògo náà tó wá wo ògo tí ògo Ọlọ́run tó sọ̀kalẹ̀ sínú ayé ẹ lọ́fà tó yẹ pé kí ni owó tó ní òun náfààní àti lè mọ rí iná. Ohun tó ń ṣe kí ni tó sì ń fẹ́ yẹn tó jẹ́ ẹ̀rọ ọkàn rẹ̀ yẹn, kò sí ọ̀rọ̀ tàbí ṣùgbọ́n ń padà bọ̀ wá tó ọ lọ́wọ́. Ohun tó nídìí náà ni pé kí ni tẹ̀síwájú láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run àti láti mọ yin bàbá yẹn, láti mọ gbé bàbá yẹn, láti mọ fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn ní ojoojúmọ́ ní òrè dóòrè láì sinmi àti lásàárẹ̀. Gbọ́, nítorí pé ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ ọ̀pọ̀ jọjọ lórí ayé rẹ̀, lórí ayé mi. Ìrìn àjò oṣù keje òun náà tó ní o. Abala kejì ọdún 2027 àtúntò lóṣù kan báyìí o. Tán báyìí. Òní nìsín, ọ̀la nìsín, ọjọ́ tó gbẹ̀yìn, ọ̀túnla nìsín, a tún ti bọ́ sínú oṣù tuntun mi. Wo, tí ó bá sí wípé kí ni Ọlọ́run gbàdúrà rẹ, Ọlọ́run gbàdúrà mi, tí ó tó sọ àní iná kalẹ̀, ògo rẹ̀ wá kún ayé mi, ayé rẹ̀ àti ilé àtọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, sọ̀rọ̀ pé ó ṣeé ṣe fún èmi àti ẹ láti dòní bí? Rárá, kò lè ṣeé ṣe fún èmi àti ẹ láti dòní bí. Ìdí ni wípé kí ni àwọn tí wọ́n fẹ́ rí, tí wọ́n bá ní wọ́n fẹ́ rí mi látàbí wọ́n fẹ́ rí mi látàn, mo tún bu àtún wọ́n tún pọ́n wálé. Èmi tí ń jáde ní mú wa gangan, wọn ò sí kí ni wọ́n fẹ́ gbúrò rẹ̀. Bó ti jẹ́ nǹkan jẹ́ pé kò ṣe fojú rí ẹ, èmi tí ń jáde ní mú wa, wọn ò tẹ̀ fẹ́ gbúrò rẹ̀. Tèmi ìgbẹ́ ṣe rí, èmi tá a mí tí mú tá a mí sóde òun, ta ló lè rí? Ìwọ gan tó mí sóde ò lè mí. Àyàfi tó bá ṣe báyìí ló tó máa mọ̀ pé kankan èmi kan jáde, atẹ́gùn kan jáde ní imú rẹ̀ tó ti tí sì tún tó mí tuntun wọlé padà. Èmi yẹn gangan wọn ò sí kíni, wọn ò sí tá àti rí débi wọ́n sọ pé wọ́n fẹ́ rí ìgbẹ́ rẹ̀ látàn. Ṣùgbọ́n nítorí gbígbọ́ àdúrà tọ́lọ́run gbàdúrà mi tó ń gbàdúrà rẹ̀, nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ tó pọ̀ jọjọ lórí ayé rẹ̀, lórí ayé mi, gbọ́ mi, ó sọ iná rẹ̀ kalẹ̀ sínú ayé rẹ̀, sínú ayé mi, sínú iṣẹ́ rẹ̀, sínú iṣẹ́ mi, sínú gbogbo ṣíṣe tèmi. Ògo rẹ̀ ó wá kún ilé mi, ó kún ilé rẹ̀, ó kún ayé mi, ó kún ayé rẹ̀, ó kún gbogbo ṣíṣe tẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ìkórajọpọ̀ àwọn ìgbìmọ̀ bí àti ètè wa gbogbo ọ̀kan kò ní pàtàgbà lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbà gbogbo àyọpẹ́ ṣe kí ni o, ó yọ sílẹ̀. Gbọ́, lẹ́yìn èyí, a sọ fún wa wípé kí ni àwọn ọmọ Ísírẹ́lì wọ́n dojú bọlẹ̀, wọ́n sì yin Ọlọ́run. Ó yẹ kí èmi náà lè àti ẹ ká lè yin Ọlọ́run, nítorí pé kí ni ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ ó dúró lórí ayé mi àti ẹ, ó mú kí ògo rẹ̀ kó mọ bóyá lára wa nígbà gbogbo. Kí ló ní? Kí ni mo ní? Sọ owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní, rò pé àwọn èèyàn fi ń bu ọlá fún ọ ni wọ́n fi ń pọ́n ọ lé, wọ́n fi gbé ọ gẹ̀gẹ̀. Rọ́ o. Ògo Ọlọ́run tí wọ́n rí lára rẹ̀, ògo Ọlọ́run tí wọ́n rí lára mi ló fà jẹ́ pé kí ni àwọn èèyàn fi ń rí mi tí wọ́n fi ń bu ọlá fún mi, àwọn èèyàn fi ń rí ọ tí wọ́n fi ń bu ọlá fún ọ. Ara àwọn ìdí tó fi jẹ́ pé kí ni ọ gbọ́dọ̀ yin bàbá yẹn ni. Wò mí, kí ni mo ní? Kí ni mo ní? Ṣùgbọ́n ìgbà gbogbo, ibi gbogbo tí mo bá dé, mò ń rí àánú Ọlọ́run gbà dé pé kí ni àwọn èèyàn tó ń kà mí kún ènìyàn pàtàkì láì jẹ́ pé mo ní tí wọ́n fẹ́ fún wọn. Lóòótọ́ ọ̀pọ̀ làwọn èèyàn tí wọ́n sọ pé kí ni Kí ni mo jẹ́ ìjàmọ̀ kankan? Ṣùgbọ́n Ọlọ́run fi títóbi àti agbára kékeré lọ. Níbi táwọn kan sọ pé ìjàmọ̀ kankan, èyí sì gbé àwọn iye ọ̀pọ̀ àwọn kan dìde láti mọ̀ sí kíni, láti mọ rí mi bíi góòlù. Èmi ò mọ yíra mi, mọ̀ yíra mi wò wípé kíni ẹ̀dùn náà táwọn lè ṣe wọ́n sì rí nàdá ṣé pé wọ́n ti síyàn mú sí ra wọn. Ìsọ pé èmi tí wọ́n mú gẹ́gẹ́gẹ́ ní ìsìn, kí ni mo ní tí mo fẹ́ fún wọn? Wo kò sí nǹkan méjì tí wọ́n rí ju ògo Ọlọ́run tí wọ́n rí nínú ayé mi. So tọ́lọ́run bá gbàdúrà sọ fún mi bó ló ṣe lè jẹ́ pé kíni ebi tí ìdí kan ti ń fún wọn, wọ́n ṣe kíni, wọ́n sì ń bu ọlá fún mi. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. So o ti wà láwùjọ kan kí wọ́n sọ pé sọ lágbájá àfẹ́ orí ọ láwùjọ yẹn. No. Nítorí pé kíni ògo Ọlọ́run buyọ lára rẹ. Wọ́n á lè mọ sọ ní tí ọ̀dà lẹ́yìn rẹ o, ṣùgbọ́n lójú rẹ wọ́n ṣe kíni, wọ́n sọ kíni, wọ́n bu ọlá fún wọn. Ògo Ọlọ́run ló buyọ lára rẹ. Tọ́lọ́run bá mú ògo rẹ̀ buyọ láyé rẹ ni kò lè ṣe ṣe. Ìwọ tó wà ní hospital tó sùn, wo ògo Ọlọ́run ló buyọ láyé rẹ. O gbọ́dọ̀ lè yìn fún eléyìí tó pé tí ògo Ọlọ́run bá buyọ láyé rẹ ni bó ṣe wà ní hospital ta ni ó béèrè rẹ nìkan kò ní ẹ̀yìn bẹ́ẹ̀. Ó ti gbàgbé rẹ hospital bẹ́ẹ̀ tó ti kú ní ọ̀wà tó sì wà láyé. O lè mọ̀ wò pé owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní, mọ́tò tó ní, ilé tó kọ́ rẹpẹtẹ ni wọ́n ṣe kíni, ní ń fa ìwúrí tẹ́ pé wọ́n fi wá. Gbọ́, ìwọ tó wà lọ́sibítù tẹ́ pé sọ, o ò lè ṣe kankan, kò sí nǹkan tó lè ṣe. Wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan ṣíṣe, mọ́ bọ́ ṣe báṣubàṣu pé sọ, kọ́ tiẹ̀ mọ́ gbàdúrà, àdúrà pé kọ́ mọ́ gbàdúrà ni wọ́n mọ̀ ṣe kíni, ni wọ́n mọ̀ gbà pé kò kú síbẹ̀. So owó rẹ̀ gangan tó ní yẹn, wọn ò ní múnu láti pa àwọn ọ̀tọ̀jú, wọn ò ní mú títí wọn, wọn ò sì ní múnú owó rẹ̀ láti pa àwọn àtọ́jú rẹ̀. Ṣùgbọ́n orí àwọn èèyàn wá bẹ̀ ọ́ wò. Ó yẹ kó lè mọ̀ pé kíni, ògo Olúwa ló ń buyọ láyé rẹ̀. Ọ̀tọ̀ láti yin bàbá yẹn nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ tó láyé, òun nìkan ni àtọpẹ́ yẹ. Nínú ayọ̀ tó ga, nínú ìgbàgbọ́ tó jinlẹ̀, tó múnádóko, pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, gbọ́, jẹ́ ká jọ yin bàbá yẹn. Nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí, jẹ́ ká jọ yìn. Wo ìjì tí ń jà nínú ayé, fi ìjì lẹ̀ yin bàbá yẹn. Ọlọ́run ti ṣèlérí, dandan ni yóò sì mú ìlérí rẹ̀ ṣẹ, kì í dalẹ̀ májẹ̀mú, kì í ṣèlérí kó má mú ṣẹ. Ìjì ò ní kankan ṣe láì fún èmi àti ẹ láti gbé wa lọ. Kò sí wàhálà, kò sógun, kò sọ̀tẹ̀, kò sí dààmú kankan. Ọlọ́run wà pẹ̀lú àwọn tirẹ̀. Ọ̀sán ni ọgbọ́n ni. Ó ní òun wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀ láti mọ gbà wọ́n lọ́wọ́ ikú, láti mọ gbà wọ́n lọ́wọ́ ìyàn, láti mọ mú ìtura dé bá wọn. Lójú kan sọ wípé kíni, àwọn ọmọ kiri, àwọn ọmọ sẹ́lẹ̀ bí a sì máa ń pa wọ́n gidi gan, wọ́n sì máa ń fòòró. Ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé òun Ọlọ́run wa láì, wọn kì í ṣe aláìní tó dáa, nítorí pé òun lòun wá láti mọ pèsè fún wọn nípa àìní wọn. Ó ti gbàgbé Èlíjà ni. Sọlá ọ̀rọ̀ Èlíjà pé kó sọ pé kó jọ mọ́ ọ̀rọ̀ ni, Ọlọ́run ọ̀rọ̀ pé kó sọ pé kó jọ mọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n Èlíjà pinnu fún ara rẹ̀ wípé sọ, nítorí àgbọ́ra àwọn eléyìí, òun ó jẹ́ kó di mímọ̀ pé kíni, Ọlọ́run ló lọ́run, lẹ́yìn Ọlọ́run kò sọ̀rọ̀ mọ́. Ní orúkọ Ọlọ́run, àní òun sọ̀rọ̀ ní orúkọ ara wọn wípé àní tí òun bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́, tó yẹ pé Ọlọ́run ló sì dọ̀run àti tó di gbogbogbò, òjò gbọ́dọ̀ rọ̀. Òjò sì rọ̀ o. Nígbà tó jẹ́ ọ̀rọ̀ sẹ́ni jẹ́ ọmọ pé èèyàn ó mú ni, ó kú mọ́ o. Ṣùgbọ́n ọkàn rẹ̀ balẹ̀ torí pé kíni, Ọlọ́run bẹ láàyè, ẹni tó fi gbogbo ògo àti ìyìn dá àwọn tirẹ̀ lọ́lá, tó mú ògo rẹ̀ borí nínú ayé àwọn tirẹ̀. Ọlọ́run sì fi ògo rẹ̀ hàn nínú ayé rẹ̀. Ó sọ ibi tó yẹ kó lọ fún un láti lọ mọ gbé ní àkókò tí ìyàn mú. Bí ìyàn ṣe mú tó, ebi ò pa Èlíjà, òǹgbẹ ò gbẹ Èlíjà, títí tákòókò tó fi pé, tó fi pé òṣùpá tójò fi bẹ̀rẹ̀ sí rọ̀. So fọkàn rẹ balẹ̀, ìyìn ìjì tí ń jà tí ìyàn tí mú, kò sí nǹkan tó fẹ́ ṣe ọ, tó fẹ́ fi ọ ṣe. Ìwọ ni kó mọ́ kúrò nínú ìfẹ́ Ọlọ́run àti nínú àna Ọlọ́run, ó ti tán. So fún ìdí èyí, gbàgbé gbogbo ìtọ́lẹ̀ jẹ́ ìlàkọjá ìṣòro rẹ. Wọ àìrọ́mọbí ni, wọ kún fún ayọ̀ àti dídùn láti yin Ọlọ́run pẹ̀lú ọkàn pẹ̀lú kankan. Ó rí wípé kíni, Ọlọ́run àbẹ̀wò yóò bá yẹ ò, yóò ṣe ọ nínú gbogbo tó ń fa ibi tí ń bẹ ní ìdí ọ̀rọ̀ pé má rọmọ yẹn, Ọlọ́run bọ̀ wá nǹkan ṣíṣe, yóò sì yanjú rẹ̀ pátápátá. Gbogbo tó bá lè fi yín Ọlọ́run fi yìn, bí a ṣe ń tẹ̀síwájú láti mọ ìyẹn Ọlọ́run lógo yìí nínú ìyẹn ọjọ́ méjì ní orúkọ Jésù Kristi, ọ̀run ògo, ọ̀run ìbùkún, ọ̀run ìgbéga, ọ̀run ṣe gbogbo, ó ṣe fún wa pátá. Ọlọ́run tí gbogbo agbára tó fi jọ ju tàtí lọ, ògo rẹ̀, ẹwà rẹ̀, títóbi rẹ̀, ọ̀yá, ó dà lù wá, iná agbára rẹ̀, ó dà lù wá láti mọ mú kí ayé tó mọ rí títóbi àti ẹwà tó gbẹnu ayé wa, kí ayé tiwa náà kó tó àmọ́ ọjọ́ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni orí kò ṣe padà, ẹ̀rí ayọ̀ wa ó sì bẹ̀rẹ̀ pátápátá láti nínú agbára ńlá ńlá rẹ̀ àti ògo rẹ̀ àti orúkọ Jésù tó ṣe iyebíye jùlọ, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ó dára o, ó dára o, ó dára o.
Ọlọ́run mi dára o, láti máa yìn ọ́, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o, ó dára o. Ọba tó pa mí mọ́, ó dára o. Ọba tó pa ọ́ mọ́, ó dára o. Ọba tó ń ṣe ìtọ́jú mi, ó dára o. Ọba tó ń ṣe ìtọ́jú rẹ, ó dára o. Jẹ́ ká jùmọ̀ gbé bàbá ga o. Ó dára o, ó dára o, ó dára o. Ọlọ́run wa dára o, ó dára o. Dídára rẹ̀ kò láfiwé rárá o. Ó dára o. Dídára rẹ̀ sí wa kò sí ròyìn tán o. Ó dára o. Nínú dídára rẹ̀ ló ti ṣe ẹnìkọ̀ọ̀kan wa lógo tuntun o. Ó dára o. Nínú dídára rẹ̀ ló ti sọ̀rọ̀ wa dayọ̀ o. Ó dára o. Ọlọ́run wa dára o. Jẹ́ ká yìn lógo. Ó dára o. Ó dára o. Ó dára o. Ọlọ́run wa dára o. Ó dára sí mi. Ó dára sí ọ. Ó dára sí ìdílé mi. Ó dára sí ìdílé rẹ o. Ó dára o. Ló ṣe mú wa ràríyé oṣù keje láyọ̀ àtàláfíà o. Ó dára o. Ó dára o. Ó dára o. Ọlọ́run mi dára o. Gbígbé Olúwa ga, ó dára, ó dára, ó dára, ó dára lọ́pọ̀lọpọ̀ o. Yeyeye, ó dára. Gbọ́ tí mo wí sẹ́, gbígbé Olúwa ga, ó dára o, ó dára, ó dára, ó dára gidi gan. Yeyeye, ó dára. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó àtọ̀dọ́. Ó yá, jẹ́ ká gbóhùn sókè ká kí bàbá yẹn wípé: Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára. Yeyeye, ó dára. Gbígbé Olúwa ga, ó dára ní gbogbo ọ̀nà láti máa yìn o. Yeyeye, ó dára. Gbígbé Olúwa ga, kò sóhun tó dára tó. Yeyeye, ó dára. Gbígbé Olúwa ga, ó dára nítorí ìṣeun ìfẹ́ àánú rẹ̀ tó wà títí láéláé o. Yeyeye, ó dára. Gbígbé Olúwa ga, ó dára gidi gan o. Torí òun ló ṣètọ́jú wa ní gbogbo ìgbà o. Yeyeye, ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára. Yeyeye, ó dára. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́. Ọ̀pọ̀ ahọ́n ló wà tí kò lè gb'Olúwa ga. Ìwọ ahọ́n mi ò sá máa gb'Olúwa ga. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ o. Sí bàbá àgbà, sí bàbá rere, Kí bàbá tí kò láfiwé, bàbá tó ju bàbá ayé yìí lọ o. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ o. Ọ̀pọ̀ ahọ́n ló wà tí kò lè gbólúwa ga. Ìwọ ahọ́n mi ò sá máa gbólúwa ga. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ sí bàbá. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ sọ́lọ́run. Ọ̀pọ̀ ahọ́n ló wà tí kò lè gbólúwa ga. Ìwọ ahọ́n mi ò sá máa gbólúwa ga. Ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run tí kò ní àfiwé, tí kò ní àfijọ́ o. Ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ọlọ́run olùpamọ́ òtítọ́, ìwọ tó ń dáàbò rẹ bò wá pẹ̀lú ìyẹ́ apá rẹ ní gbogbo ìrìn àjò wa o. Ìwọ làwa ń kí, làwa yìn, àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. Ó ṣeun o, oníbòjì àṣàṣì, ọwọ́ tó dáàbò bò mí dàsákì rẹ̀. Ó ṣeun o, oníbòjì àṣàṣì, ó má ṣe o, oníbòjì àṣàṣì, ọwọ́ tó dáàbò bò mí dàsákì rẹ̀. Mo yìn ọ́ o, Ọlọ́run ààbò ńlá. Mo yìn ọ́ o, Ọlọ́run ààbò tó dájú. Mo yìn ọ́ o, Ọlọ́run olùpamọ́ òdodo. Mo yìn ọ́ o, Ọlọ́run apanimọ́ láì mú ewu kankan dání. Mo yìn ọ́ o, Ọlọ́run ààbò tí kò lè bàjẹ́ láéláé o. Ọwọ́ tó dáàbò bò mí, ògo ìyìn ọlá ni fún ọ. Ó ṣé bàbá rere o. Ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ọwọ́ tó dáàbò bò mí dàsákì rẹ̀. Mo gbé ọ ga, Ọlọ́run ayérayé. Mo yìn ọ́ lógo, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Aláàbò tó dájú, èmi mọ rírì rẹ o. Ìwọ tó mọ rírì rẹ wípé òun làbò rẹ o. Ló mú wa bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀ àtàlàáfíà. Ó pa wá mọ́ o títí dòní olónìí o. Jẹ́ ká jọ yìn o, jẹ́ ká jọ gbé bàbá ga. Jẹ́ ká jọ fọpẹ́ fún o, jẹ́ ká jọ júbà rẹ̀ o. Òun lálábò tó dájú tó pa wá mọ́ o. Ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ọwọ́ tó dáàbò bò mí dàsákì rẹ̀. Olúwa mi ṣeun o, bá rere. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣe púpọ̀. Olúwa mi ṣeun o, àtóbi ṣe púpọ̀. Olúwa mi ṣeun o, olùgbàlà mi ṣeun púpọ̀. Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Ọlọ́run mi ṣeun o, ọba tó dáàbò bò mí. Ọlọ́run mi ṣeun o, Ọlọ́run tó gbáyé mi là. Ọlọ́run mi ṣeun o, ọba tí kò já mi kulẹ̀ rí. Ọlọ́run mi ṣeun o, ẹni tó ń bò mí láṣìírí lójoojúmọ́. Ọlọ́run mi ṣeun o, Ọlọ́run alágbára jùlọ.
Ọlọ́run mi ṣeun o, ìwọ àfinimọ̀nà ayé mi o. Mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Bàbá rere. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o. Mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Bàbá rere, àwa tọ́pẹ́ tọ́ sí a mọ́ra wa o. A dára wa mọ̀, a ríra wa, a kóra wa jọ, táwa yìn ọ́, táwa gbé ọ ga fún oore ìgbà gbogbo, ọjọ́ gbogbo, ọ̀sẹ̀ gbogbo, oṣù gbogbo, ọdún gbogbo nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa o. Àwa tọ́pẹ́ tọ́ sí a mọ́ra wa o. Àwa tá ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tá ń fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú ò tì rí tójú ò sì ní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí a mọ́ra wa. Àwa tọ́pẹ́ tọ́ sí a mọ́ra wa o. Àwa tọ́pẹ́ tọ́ sí a mọ́ra wa. Àwa tá ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tá ń fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú ò tì rí tójú ò sì ní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí a mọ́ra wa. Àwa tọ́pẹ́ tọ́ sí a ríra wa làwa yìn ọ́ lógo, àwa gbé ọ ga, àwa fọpẹ́ ìyìn ògo ọlá forúkọ rẹ o. Àwa tọ́pẹ́ tọ́ sí a mọ́ra wa o. Àwa là ń fi ayọ̀ àti inú dídùn gbórúkọ rẹ ga o. Wípé ìwọ nìkan nìyìn, ògo, ọlá àtọpẹ́ yẹ lórí ayé wa, lórí ilé wa, lórí iṣẹ́ wa, lórí ọ̀nà wa, lórí àjò wa gbogbo. Àwa tá ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tá ń fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú ò tì rí tójú ò sì ní tì. Àwa tọ́pẹ́ tọ́ sí a mọ́ra wa. Sára rẹ, bàbá àgbà, òṣùbà rẹ. Ọlọ́run ayérayé, ìwọ làwa ń kí. Sára rẹ o, Ọlọ́run ẹ̀rù jẹjẹ tó ń gbé ẹrù gbogbo mì. Òṣùbà rẹ o, sára rẹ, alágbára ńlá. Èmi tó jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Òṣùbà rẹ o, ayérayé, aṣẹ̀dá ọ̀run, sára rẹ mọ̀ rẹ o. Sára rẹ, òṣùbà rẹ, sára rẹ o, òṣùbà rẹ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ rè o. Sára rẹ bàbá o, ẹ̀rù jẹjẹ arúgbó ọjọ́ o. Sára rẹ ọmọ o, alágbàwí tó dára jùlọ, olùgbẹjọ́rò tí kò láfiwé. Sára rẹ o, ẹ̀mí mímọ́, olùkọ́, olùtùnú òdodo tó dára jùlọ tí ń fi àṣírí ohun ọ̀run hàn àwọn àyànfẹ́ gbogbo pátápátá. Mẹ́ta lọ́kan ò, sára rẹ o, ìwọ aláṣepé ayọ̀ tó ń ṣàṣepé ohun ògo nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nígbà gbogbo lọ́jọ́ gbogbo tí ayé ẹnìkọ̀ọ̀kan wa fi kún fún ẹ̀rí rere ayọ̀ tó lógo jùlọ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ mọ̀ rẹ o, sára rẹ o, òṣùbà rẹ, sára rẹ, òṣùbà rẹ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, Rẹ̀ rèé o. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé Ọlọ́run ayọ̀, ó ṣé o, atóbi jùlọ o, ó ṣé ológo tó ní gbogbo ògo o, ó ṣé o, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Ó ṣé ìwọ lọ́lọ́run àrà ire, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá rere, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. A mọ́pẹ́ wá o, a yìn ọ́ lógo o, a gbé ọ ga o, àwa júbà rẹ bàbá rere, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ìwọ làwa kí o, ìwọ làwa fìyìn fún o, aláṣepé ayọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ó mà ṣé o, bàbá rere o. Ó mà ṣé o, ológo dídán o. Ó mà ṣé o, Ọlọ́run tó ní gbogbo ògo. Ó mà ṣé o, ìwọ Ọlọ́run tó ní gbogbo ìyìn. Ó ṣé o, ó ṣé bàbá. Ó ṣé, ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Àwa tó jẹ́wọ́ rẹ ní gbangba o. Bàbá rere lórúkọ rẹ tó ṣe iyebíye jùlọ, Jésù Kristi olùgbàlà aráyé. Ni wọ́n ń gbà ní gbangba lórúkọ rẹ tó ṣe iyebíye jùlọ. Ọwọ́ agbára rẹ gbangba o, èyí tó jẹ́ pé gbogbo agbára ọ̀run àtayé wà níkàáwọ́ rẹ tó ń lò lójoojúmọ́. Òun ló fi gbà wá ní gbangba o. Ọlọ́run àrà ire. Àwa tá jẹ́wọ́ rẹ ní gbangba o. Ni wọ́n gbà ní gbangba ayérayé o. Ọwọ́ agbára rẹ gbangba o. Tẹ́bọ̀ wọn lọ fi gbà wá ní gbangba, alágbára jùlọ. Gbangba, gbangba o. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, ìwọ lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí. Gbangba gbangba. Ayérayé o, jọ̀rọ̀jọ̀rọ̀. Ìjìnlẹ̀ ìfẹ́. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, ìwọ lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí. Àní àwa tá a jẹ́wọ́ rẹ ní gbangba o. Lórúkọ rẹ Jésù Kristi, èyí tó ṣe iyebíye jùlọ o. Ni wọ́n gbà ní gbangba.
Gbogbo agbára ọ̀run àtayé tó wà ní ìkáwọ́ rẹ̀, Jésù Kristi o. Ọwọ́ agbára rẹ̀ gbangba. Àní ṣe bóun ló fi gbà wá ní gbangba o. Akiri sóre, aṣọre kiri, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ mẹ́ta lọ́kan o. Àmọ́pẹ́ wá wá nítorí wípé àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba o. Ní wọ́n gbà ní gbangba ní orúkọ rẹ̀ tó ṣe iyebíye jùlọ. Ọwọ́ agbára rẹ̀ gbangba nínú ọ̀pọ̀ àánú rẹ̀ tí kò láfiwé. Ah, ló fi gbẹ́ni kọ̀ọ̀kan wá ní gbangba ayérayé, gbogbo ògo ìyìn ọpẹ́ ní forúkọ rẹ̀ o. La ṣe gbóhùn sókè wípé gbangba gbangba. Bàbá rere o. Jọ̀rọ̀ jọ̀rọ̀. Arúgbó ọjọ́, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀ tó dá ọ̀run, ìwọ lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí bàbá àgbà ó, gbangba gbangba. Jọ̀rọ̀ jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀ tó dá ọ̀run, ìwọ lọ́ba lórí ohun gbogbo pátápátá o. Kábíyọ̀kòsí. Gbogbo ènìyàn, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́, ó yá ẹ gbóhùn sókè wípé ẹ fìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láéláé. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé, àtàláwọ̀ dúdú, àtàláwọ̀ funfun pátápátá, ọkùnrin àtobìnrin o. Gbọ́n rírì oore Ọlọ́run nínú ayé rẹ o. Wá gbóhùn sókè, jẹ́ ká jọ jùmọ̀ yìn bàbá yẹn ni mo ṣe sọ wípé o. Ẹ fìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láéláé. Èmi fìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Lórí ayé mi o, lórí iṣẹ́ mi o, lórí ilé mi o, lórí aya àtàwọn ọmọ, lórí ìrìnàjò mi gbogbo pátápátá o. Àánú rẹ̀ mọ́ ni o, ló dúró títí láé tí mo fi wà lálàáfíà, tí mo fi ń lẹ́nu ọ̀rọ̀ láti mọ̀ fakọyọ o. Ìwọ ńkọ́ o? Tó bá jẹ́ pé bákan náà ni, yọ́yá jẹ́ ká jọ gbóhùn sókè wípé mo fìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láéláé. Èmi fìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láéláé. Mo fìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láéláé. Èmi fọpẹ́ ògo fún Bàbá ògo nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láéláé. Bàbá rere, ìwọ nìkan lọ́pẹ́ Agbára rẹ ni o, àánú rẹ ni o, oore ọ̀fẹ́ rẹ mọ̀ ni. Ìwọ tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbàlà ọ̀tun o. Nínú ayé àwọn àyànfẹ́ pátápátá nípasẹ̀ èyí wọ̀nyí o. Bí mo ṣe sọ wípé o ṣé, o ṣé, bàbá àgbà o, ẹlẹ́rù nìyí, ògo ni fún ọ, ọpẹ́ ni fún ọ, ìbà rẹ mo ṣe o. Ọlọ́run tó lànà ẹ ṣé. Ọlọ́run tó ṣètò ní mo dúpẹ́ dúpẹ́ o, ayérayé. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá, ìwọ ló gbẹ́sẹ̀ lé pátápátá lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí aya àtàwọn ọmọ àti ilé àtohun gbogbo tí í ṣe tèmi o. Ìwọ náà yanu o láti kí bàbá yẹn wípé ó ṣe, nítorí pé lánàá òun ló gba ìjọba lórí ayé rẹ o. Lónìí òun ló tún gba ìjọba pátápátá o. Gbogbo ìlù kódún, ìlù ìbànújẹ́ tí àwọn ọ̀tá lù, òun ni kò jẹ́ kó dún o. Gbogbo ètò ẹ̀gàn, ẹ̀sín, yẹ̀yẹ́ tí àwọn ènìyàn ti ṣètò kalẹ̀ fún ọ fún mi, òun ló sọ dasán tó gbẹ́sẹ̀ lé pátápátá, tó wá yí gbogbo ìmọ̀ ibi èrò bí padà sí rere fún ẹnì kọ̀ọ̀kan wa. Ó gbóhùn sókè, yìn bàbá yẹn lógo wípé Ọlọ́run tó ṣe tàná ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run tó ṣe tòní mo dúpẹ́, mo yìn ọ́ lógo. Gbogbo ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá ó bẹ́gi lé pátápátá. Ọlọ́run tó ṣe tàná mo dúpẹ́. Ọlọ́run tó ṣe tòní mo yìn ọ́ lógo. Gbogbo ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá, ìwọ ló fagilé. Ọlọ́run tó ṣe tàná mo dúpẹ́, mo yìn ọ́ lógo. Ọlọ́run tó ṣe tòní lọ́wọ́lọ́wọ́ mo tún dúpẹ́, èmi ń gbé ọ ga o. Gbogbo ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá, ìwọ ló fagilé. Olúwa, èmi gbé ọ ga o. Èmi kò mọ tìrẹ, èmi mọ tèmi o. Yanu rẹ gbóhùn sókè pé tìrẹ náà fúnra rẹ wípé Olúwa, èmi gbé ọ ga o. Ọlọ́run ayérayé, èmi máa gbé ọ ga o. Ọlọ́run òtítọ́, èmi máa gbé ọ ga o. Ọlọ́run tí kì í dalẹ̀ májẹ̀mú, èmi máa gbé ọ ga o. Ọlọ́run aláṣepé ohun rere gbogbo o, èmi máa gbé ọ ga o. Ọlọ́run àtìlẹ́yìn òtítọ́ o, èmi máa gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Bàbá rere o. Olúwa, mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Gbóhùn sókè wí tìrẹ o, Olúwa, mo gbé ọ ga o. Olúwa, mo gbé ọ ga o.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Ọlọ́run mi, èmi yìn ọ́ lógo o. Ìwọ tó mọ̀ọ́rẹ́ rẹ̀, gbóhùn sókè yìn bàbá yẹn, fọpẹ́ fún bàbá yẹn ní ipò yòówù kó wù kó lè wà, nítorí òun nìkan lọ́ba tó ní gbogbo ògo. Ọlọ́run kì í ṣe ibi, ire ní í ṣe nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, fún gbogbo wọn àyànfẹ́ rẹ̀ pátápátá o. Ọlọ́run o, èmi fọpẹ́ ìyìn ògo fún ọ o. Ayérayé bàbá o, ọpẹ́ ìyìn ògo mi mà rè o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Hallelujah. Olúwa, mo gbé ọ ga o. Ọlọ́run mi, èmi gbé ọ ga o. Ẹlẹ́dàá mi o, èmi yìn ọ́ lógo. Agbẹjọ́rò mi o, èmi ń fọpẹ́ ìyìn ògo fún ọ o. Olùdániláre mi o, èmi ń júbà rẹ o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Bàbá rere o. Olúwa, mo gbé ọ ga o. Ọlọ́run mi o, mo gbé ọ ga o. Aláàbò mi tilétilé, mo gbé ọ ga o. Olùbùkún mi nígbà gbogbo, mo gbé ọ ga o. Olùṣe mi lógo, mo gbé ọ ga o. Ọba tó ń dá mi láre lójoojúmọ́, mo gbé ọ ga o. Ọlọ́run tó kún mi fún ọgbọ́n ìmọ̀ òye rẹ̀, mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo yìn ọ́ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi gbé ọ ga. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo yìn ọ́ lógo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo gbé ọ ga. Àná mi sọ̀rọ̀ ògo, ìwọ ni o. Òní mi sọ̀rọ̀ ògo, agbára rẹ ni. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo nípasẹ̀ rẹ ni o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo yìn ọ́ lógo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo gbé ọ ga o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo fọpẹ́ fún ọ. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi yìn ọ́ lógo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo júbà rẹ. Àná mi sọ̀rọ̀ ògo, agbára rẹ ni o. Òní mi sọ̀rọ̀ ògo, àánú rẹ mo rí gbà. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo nípasẹ̀ rẹ ni o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, o ṣeun o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Gbogbo ìgbìmọ̀ yín lọ́run, gbogbo ìgbìmọ̀ yín láyé, gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín gbogbo lọ́run o tó ń kí bàbá láìsinmi lásàárẹ̀ láàárọ̀ lọ́sàn-án àti lálẹ́ o.
Gbogbo ìgbìmọ̀ yín mímọ́ ní ayé, gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀ ilẹ̀, gbogbo ìgbìmọ̀ yín nínú omi tó ń ké mímọ́ tó ń júbà bàbá lójoojúmọ́. Mo pariwo, mo gbóhùn sókè wípé pátápátá gbogbo yín o, ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Oore rẹ̀ pọ̀ jọjọ o nínú ayé mi. Àkàkà tán mọ́ ní oore rẹ̀ ni mo ṣe ń tẹnu mọ́. Gbogbo ìgbìmọ̀ yín lọ́run, gbogbo yín mo ké sí. Gbogbo ìgbìmọ̀ yín láyé, gbogbo yín ni mo pè. Gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀ ilẹ̀ pátápátá. Ẹ jẹ́ mi ní ihò tèmi o láti bá mi yin Ọlọ́run lógo, Jésù Olùgbàlà lógo o. Gbogbo ìgbìmọ̀ yín nínú omi, ẹ darapọ̀ mọ́ gbogbo àwọn yòókù láti bá mi kí. Ìtorí ọpẹ́ tèmi nìkan kò mọ́ tó fún gbogbo oore tó ń ṣe fún mi o. Láti ilẹ̀ wá títí débi tí mo dé àti ibi tó mú mi lọ o. Mo ní ní lápapọ̀ gbogbo yín pátápátá, ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi kí pó ṣe o, ẹ bá mi júbà rẹ̀, òun nìkan lógo ìyìn ọlá yẹ o. Ìgbìmọ̀ yín lọ́run o, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga fún títóbi agbára rẹ̀ àti ìyanu rẹ̀ láyé mi tó ń ṣe lójoojúmọ́. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ bàbá, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ ọmọ, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ ẹ̀mí mímọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá mọ́ ṣàtìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá mọ́ ṣàtìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Ọba ayérayé, ìwọ lèmi yóò máa yìn. Ológo tó ní ògo, ìwọ lèmi yóò máa kí. Lójoojúmọ́ nígbà gbogbo, àárọ̀ ọ̀sán alẹ́ mi, ìwọ lèmi yóò máa júbà, ìwọ lèmi yóò máa fọpẹ́ ìyìn mi fún o. Fún oore gbogbo tó ṣe láyé mi o. Ìwọ sá lálátìlẹ́yìn mi tí kò jẹ́ kójú tì mí rárá. Ó ṣé bàbá o. Èmi yóò máa yìn ọ́, mo gbé orúkọ rẹ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, mo gbé orúkọ rẹ ga. Títí lèmi yóò máa yìn ọ́, tèmi yóò máa gbé ọ ga. Nígbà gbogbo lèmi yóò máa yìn ọ́ tí mo júbà rẹ. Ní gbogbo ọ̀nà ìwọ lèmi yóò máa fọpẹ́ ìyìn fún o. Sátánì àtàrékè rẹ̀, ìwọ ló gbà mí lọ́wọ́ wọn. Ó sọ wọ́n dẹni ìtìjú, ẹni ẹ̀gàn lórí ọ̀rọ̀ ayé mi bàbá. Ìbá má ṣe rẹ kí lèmi fẹ́ ṣe, mo ṣe tẹnu mọ́ wípé títí lèmi ó máa yìn ọ́. Èmi ó máa gbé orúkọ rẹ ga torí ìwọ lálátìlẹ́yìn mi tó ń kó mi yọ lójoojúmọ́. Ó ṣé bàbá o. Èmi yóò máa yìn ọ́, mo gbé orúkọ rẹ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, mo gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ bàbá, mo gbé orúkọ rẹ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, mo gbé orúkọ rẹ ga. Bàbá rere, Èmi wò, mo wò, èmi wò, mo tún wò, èmi rò, mo rò, èmi rò, mo tún rò. Mo wá kó gbogbo rẹ̀ papọ̀, mo rí i pé ọpẹ́, ìyìn, ògo ló tọ́ sí ọ bàbá. Ni mo ṣe ń gbé ọ ga o, èmi wò, mo wò, èmi rò, mo tún rò, èmi wò, mo wò yíká. Mo rí i pé kìkì ọpẹ́ ló yẹ kí n ṣá ti máa dún fún ọ. Ó ṣé o. Èmi wò, èmi wò, mo wò, èmi rò, mo rò, mo tún tún rò ó. Èmi wò, mo rò títí. Mo ní kìkì ọpẹ́ ló yẹ kí n máa dún fún ọ. Èmi wò, mo wò, èmi rò, mo rò, èmi wò, mo rò jinlẹ̀. Mo rí i pé ọpẹ́ nìkan ló yẹ kí n máa mú wá fún ọ. Bàbá, bí bá ní kí yíra nílẹ̀, ayérayé o. Bí bá ní yíra nílẹ̀, lónìí dọ̀la, ọ̀túnla mẹ́wàá, bàbá rere. Bí bá ní yíra nílẹ̀ kò tó fún yìn rẹ o bàbá, fún gbogbo oore tó ṣe láyé mi lójoojúmọ́. Èmi kò mọ tirẹ̀ o, mo ń sọ nípa tèmi, ìwọ náà wí tirẹ̀. Bí bá ní yíra nílẹ̀, Ọlọ́run òtítọ́ fún ọ. Bí bá ní yíra nílẹ̀, látòní títí dọ̀la, ọ̀túnla mẹ́wàá. Bí bá ní yíra nílẹ̀, kò lè tó rárá, rárá fún oore ojoojúmọ́, ìgbà gbogbo, ìṣẹ́jú gbogbo tó ń ṣe láyé mi o. Bí bá ní yíra nílẹ̀, bí bá ní yíra nílẹ̀, bí bá ní yíra nílẹ̀ kò tó fún yìn rẹ o bàbá rere. Mo ṣe ń gbóhùn sókè wípé ó ṣé bàbá o. Bí bá ní yíra nílẹ̀, bí bá ní yíra nílẹ̀, bí bá ní yíra nílẹ̀ kò tó fún yìn rẹ o bàbá rere. Ògo, iyì, ọlá ní forúkọ rẹ. Bí bá ní yíra nílẹ̀, bí bá ní yíra nílẹ̀, bí bá ní yíra nílẹ̀ kò tó fún yìn rẹ o bàbá. Irun orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn ọ́ bàbá rere. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ẹ̀rù ọba àwọn ẹ̀rù tó gbé ẹ̀rù gbogbo mi pátápátá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi láì kú síbi kan tí kì í róyún rárá rárá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Bàbá àgbà àtìlẹ́yìn òtítọ́. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ọlọ́run olùtọ́, olùkọ́, olùdarí òdodo. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn ọ́ bàbá.
Bí ìròrí mi jẹ́ kìkì ahọ́n, kò mọ̀ tó láti yìn ọ́ bàbá rere. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, arúgbó ọjọ́. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, fún àánú ńlá tó ga tí mo rí gbà lójoojúmọ́. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, fún agbára rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ tó tún ti sọ̀kalẹ̀ láti mọ́ dára ire láyé ẹnì kọ̀ọ̀kan wa pátápátá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ kúnnù mi ní ọ̀tun tí gbogbo agbára àti òkè àti ìsagbọ́ Ọlọ́run àti ti Jésù Kristi. Mọ́ jónú ayé mi ní àìmọye ìlọ́po agbára tí kò ṣe ròyìn, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí ṣe ti Ọlọ́run wa àti Jésù Kristi. Nígbà gbogbo náà tó kí tó wá kún fún agbára ju àti máa lọ, kí tó pọ̀ ní agbára ju àti máa lọ, láti lè mọ yọ̀, láti lè mọ yin Ọlọ́run lógo, láti lè mọ mọ rírì Ọlọ́run nígbà gbogbo nínú ayé mi níbi gbogbo tí mo bá wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà tí sagbára Ọlọ́run alààyè, àti tí gbogbo agbára tó tẹ̀ mọ́ tí sagbára Ọlọ́run alààyè, àti tí gbogbo agbára àtọ̀ tó bẹ̀ ní káwọ́ Jésù, ya kó mi lójú kó sì mọ́ jù láì sì mẹ́sàn rẹ̀, ya kó mi lójú kó sì mọ́ jù pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́, àì kó mi lójú kó sì mọ́ jù ní gbogbo ọ̀rọ̀ nínú agbára nínú àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Àyè tó sọ kí tó wá jára bójú lágbára lọ, àyè tó kí tó pọ̀ lágbára bójú pọ̀ lágbára lọ, jọjọ kí tó jára náà bójú lágbára, jọjọ kí tó pọ̀ lágbára bójú pọ̀ lọ, àyè láti mọ yin Ọlọ́run, láti mọ gbórúkọ rẹ̀ ga, àti mọ fi tó bẹ̀rẹ̀ àgbà gbogbo, láti mọ kọ́ ọyọ́ pé ìṣòro ju àti wá ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀ mọ kọ́ ayé mi lódìdí, mọ jù ní omi lódìdí, kó mi lódìdí, àmọ̀ jù ní omi lódìdí, kó mi lódìdí, àmọ̀ jù ní omi lódìdí, àní kó mi lódìdí, kí tó ọmọ jágbá, kí tó gbàgbọ́ náà, kí tó jágbá, kí tó wà lágbàdo àti wá ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ kúnnù mi lójijì tí gbogbo agbára àti ayé àtọ̀ tó bẹ ní káwọ́ Jésù Kristi ni. Kúnnù mi lódìdí tí gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá mọ̀ jònú ayé mi ní gbogbo ọ̀nà. Àìláìsí mẹ́sẹ̀ rẹ̀ pẹ̀lú gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò dúró, tí kò ṣe é ròyìn tán, tí kò ṣe é wò tán. Júdà tí wọ́n lọ kí tún jálágbára ju bó jálágbára lọ nínú Ọlọ́run, kí tún pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run náà, kí tún pọ̀ sí ní agbára ju bó ṣe pọ̀ sí ní agbára nínú Ọlọ́run ara rẹ̀ lọ. Orin tuntun, orin ọpẹ́, orin ìyìn, orin ògo tuntun, ya kọ́ mọ kún ẹnu mi nígbà gbogbo láti mọ gbé bàbá yẹn ga, láti mọ yin Ọlọ́run lógo, láti mọ fi tóbi rẹ̀ hàn nígbà gbogbo. Ìjẹ́ pé kìnìún ní ọ̀tún ní ọ̀tún, orin ògo yóò tó àmọ́ kó tó àmọ́ jẹ ẹnu ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí ó tẹ̀ mí wá ní, èyí tí ṣagbára ayé àtọ̀tọ̀ wà ní káwọ́ Jésù Kristi, àti ṣagbára Ọlọ́run, ẹ̀yà kó mi kó sì mọ́ jòdòdò, ẹ̀yà kó mi kó sì mọ́ jòdòdò, ẹ̀yà kó mi kó sì mọ́ jòdòdò, àìjútà àti kí tún jára bó jára náà, kí tún pọ̀ dára bó ṣe pọ̀ dára, kí tún jára náà bó ṣe, kí tún pọ̀ dára bó ṣe pọ̀ dára ní orúkọ Jésù Kristi. Àní orin yìí, orin ọpẹ́ tuntun tó ga tó lógo tó dáa jùlọ, àní kó mọ kún ẹnu mi nígbà gbogbo láti inú ọkàn mi, àní kí mọ yíyọ, kí láti mọ fi gbórúkọ, láti mọ fi gbórúkọ àti kó fọkọ rẹ, àní kí gbogbo kó sì bẹ̀jọ́ tọ́lọ́wọ́ rẹ, àní gbogbo tí ṣe orin rẹ, ó yá kó bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ ju àti máa lọ, àní gbogbo tí orin kó bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ àti máa lọ, àní kí bẹ̀ ṣe kó tẹ̀ gbogbo àti máa lọ ní orúkọ Jésù. Àní gbèyà tẹ̀lé kó tó bá bẹ̀ Jésù, àní ẹ̀rẹ̀ tó gò kó tó bẹ̀ Jésù àti máa lọ. Ìdá mi mọ́ kó mi lóde amọ̀jò lóde, kó mi lóde amọ̀jò lóde, kó mi lóde amọ̀jò lóde, tí gbogbo agbára àti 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 mi máa ti Jésù àti Ọlọ́run, ya kó mi kó sì mọ̀jò lóde pátápátá, kí tó wá jára bójá bójá agbára lọ, ń pọ̀ dágbára bó ti pọ̀ dágbára láti mọ kọrin ògo orin tuntun sí Ọlọ́run rẹ̀, láti mọ ìgbéga ní orúkọ Jésù. Ìdá mi mọ́ kó mi lóde dísẹ́. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, kúnnù mi kò sì mọ́ jò láì sí mi àti ní àṣà rẹ̀, ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo ìgbà, tí gbogbo agbára àti òkè àti tètè mímọ́ wà ní, tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ bẹ ní kàwọ́ Jésù Kristi, kí tún wá jára ju mo jẹ́ agbára lọ, kí tún pọ̀ ní agbára Ọlọ́run bó ṣe pọ̀ ní agbára lọ, kí wá pọ̀ kún fún mi sí ẹ̀mí mímọ́, ọgbọ́n àti màtúrẹ́ láti mọ kọrin ògo orin ìyìn tuntun sí Ọlọ́run rẹ̀, láti mọ gbólúwa ga, àní ìtí ẹnìkẹrẹ ò lè dádúró, tẹ́kẹrẹ ò lè dúró, tẹ́kẹrẹ ò lè dínà, kí gbogbo tí ń ṣe àní ọ̀nà rẹ̀ kó tó wá wà là fún bó ṣe máa fún mi lọ. Ìbùkún àìkú àti ìbòjé tèmi lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè wá, tí gbogbo agbára àti orí tẹ̀mí wá ní, àti gbogbo agbára ayé tó tún bẹ̀rẹ̀ káwọ́ Jésù Kristi, ẹ̀yà kó mi kó sì mọ́ jòdó dídí, ẹ̀yà kó mi kó sì mọ́ jòdó dídí, àdínkù mi kó sì mọ́ jòdó dídí ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kó mi yà mọ́ jòdó dídí, kó mi mọ́ jòdó dídí ní orúkọ ti Jésù Kristi. Tí gbogbo agbára yà kó mi kó sì mọ́ jòdó dídí, àti àti kí tó jágbá bó jágbá, kí tó pọ̀ dágbà bó ti pọ̀ dágbà Ọlọ́run àti wọn lọ, àti kí tó jágbá bó jágbá ní Ọlọ́run, kí tó pọ̀ dágbà bó ti pọ̀ dágbà ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà ẹ̀yà àní ẹ̀mí ìmísí agbára ọgbọ́n àti bàtí orin àyè tuntun àkótúbọ̀ kọrin mi, àyè láti mọ kọrin tún ayé orin yẹn, orin ọpẹ́, orin ìgbéga sí Ọlọ́run àlàyé nígbà gbogbo, láti mọ polongo tó bẹ, láti mọ orin tó bẹ Ọlọ́run nígbà gbogbo. Ó yà kọ́ mi lódì dẹ́ẹ̀mí kò sì mọ jòdòdì, àkó mi lódì kò sì mọ jòdòdì. Gbogbo tí ṣe ẹ̀kọ́ gbogbo ẹ̀kọ́ yà kó wá sí pátá nípa àgbàdà sí Ọlọ́run, àyè gbogbo tí ṣe ẹ̀kọ́ gbogbo yà kó wá sí pátá nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ nígbà gbogbo lójoojúmọ́ yóò orúkọ tí Jésù Kristi. Àìrí lògùn tó àkíwá bọ́ kí mọ gbilẹ̀, kí mọ gbòòrò, kí sì mọ tayọ. Àìrí gbogbo ọ̀nà ayé mi kó àti wọn gbòòrò sí nínú ògo, kí ẹ̀mí kó tó wọn gbòòrò sí nínú ògo, ògbésẹ̀ mi yà kó tó mọ tayọ sínú ògo ní orúkọ Jésù Kristi. Ìdẹ́ra kó tó ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ìwòsàn ìdẹ́ mọ kúrò mi lódì, àmọ̀jọ́lẹ̀ mi kúrò mi lódì, àmọ̀jọ́lẹ̀ kúrò mi lódì, àkíyèsí mọ̀jọ́lẹ̀ lódì, àkíyèsí mọ̀jọ́lẹ̀ àgbàjọ àfàlà ní orúkọ Jésù, bó ti ṣe kó jẹ́ àtìparí àti ẹ̀ṣẹ̀ mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtùkà tó tẹ̀mí wá. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo àtùkà àti agbára tó bẹ̀rẹ̀ káwọ́ ó kún inú mi, ó sì ń jó láì sí mẹ́ta. Mo tún wá jẹ́ agbára nínú àti wọn lọ, mo tún pọ̀ sí ní agbára àti wọn lọ. Mo jẹ́ alágbára nínú Ọlọ́run ju àti wọn lọ, mo tún pọ̀ sí ní agbára àti wọn lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àní nípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi, mo wọnú ògo àti ṣe rere pátápátá. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo lẹ̀kùn ó ṣe pátápátá. Gbogbo rẹ̀ pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá ṣiṣẹ́ pẹ̀lú ògo tó ga tó tóbi jùlọ. Àní mi ò sí dádúró, mi ò sí dúró, mi ò sí jí lọ́nà mọ́, èmi ò sí dè lọ́nà mọ́, láti mọ̀ ṣe, láti mọ̀ ta, láti mọ̀ lékè, láti mọ̀ borí ohun gbogbo tí ń ṣe ibi, àti láti mọ̀ lọ àlùyọ ní gbogbo ọ̀nà mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àti láti tó bá ìjà tí wọ́n lọ. Ó ń jòdó ayé mi láti mẹ́sàn-án. Iná ẹ̀mí mímọ́ àti agbára ó kún ayé mi pátápátá àti gbogbo agbára àti kẹwàá àti iná ẹ̀mí àti àṣẹ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù, mo tún jẹ́ agbára náà àti wọn lọ. Màá tó àpò tí agbára àti wọn lọ. Àìní pàṣẹ orin yìn, orin ọpẹ́, àìní orin ògo mi sọ́lọ́ nígbà gbogbo ọjọ́ gbogbo. Àìní àìtóka tó ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe ilẹ̀kùn orin gbogbo ẹ̀yà ó ṣí fún mi, gbogbo tí ẹ̀kún gbogbo ó ṣí fún mi. Ògo àìní ògo àìní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí fọ, mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Àìní gbogbo àìní mo di ológo àgbáyé. Àìní gbogbo mo jẹ́ tó ta àìní ògo àgbáyé nígbà nínú ògo pátá gbogbo. Àìní oríire gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi wá gbogbo. Oríire gbéga ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi gbogbo ọ̀nà. Àṣírí ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi gbogbo ọ̀nà. Àìní gbogbo tí ṣe ìrẹ́ pátá àìní pẹ̀lú ògo tó kẹ́tẹ́ ìgbọ́tọ̀ ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣiṣẹ́. Ìdíwọ́ ìdínà àti ìdádúró kan kò tún ṣí fún mi mọ́sẹ̀. Àìní kò tún sóhun kóhun kan tó tún ní pàtàkì láti mọ̀ sí ìwà àti ìdàgbà fún mi náà. Gbogbo tí ń ṣe ẹ̀gàn àìní ayé mi ó dó pàpàtà ní orúkọ Jésù Kristi. Àìní mo kún fún dẹ́ẹ̀mí àtàgbọ́ Ọlọ́run àrẹ. Ó ń tù dẹ́ẹ̀mí dídí pàtàkì tó ga tó lè gbẹ tí lè gbẹ tí agbá Ọlọ́run àlàyé tí Jésù Kristi rẹ̀. Àìní orúkọ Jésù, àìní mo tó wá jẹ́ agbá náà tí mo tó pọ̀ sí agbá tàbí lọ ní gbogbo ọ̀nà. Àìní ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbọ́, mo bẹ̀rẹ̀ gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ. Gbogbo ilẹ̀kùn ògo ilẹ̀kùn gbogbo ó ṣí pàpàtà. Àìní pàṣẹ ìyìn àtọ́pẹ́ mi àti gbígbá bí a ṣe gbígbé ọ̀rọ̀ nígbà gbogbo ní ojoojúmọ́ nínú àjọ ayé mi. Ògo sì jẹ́ sọ láyé àti láyé ẹ̀rí mi ó tó wá pọ̀ sí pẹ̀lú ògo tó ga tó ti bìí jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà ti gbàdúrà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà tó tẹ̀mí wá ní. Bẹ́ẹ̀ ni mo wá tún wá jẹ́ alágbára ju àti wá lọ, mo tún pọ̀ sí ní agbára àti wá lọ. Nínú gbígbénu Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di àpáta ìkọlù tí ń lọ̀ lúlú. Gbogbo nǹkan tí mo bá tó bá lójú ọ̀nà mi tí mo bá kọlù. Bẹ́ẹ̀ ni èyí tẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù mi, àní ọmọ fọ́ tútù. Mo di iná àti ara ajónirun, èyí tí ń jó orun tẹ́rútẹ́rú láì kó ohunkóhun kan, èyí tí ẹnikẹ́ni ò sì lè pa. Nípa èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Tó túmọ̀ sí pé ohun gbogbo yòówù kóhun tó bá tó lójú ọ̀nà mi fún ìnira àbí ìdíwọ́ àbí àtakò kankan, ó di kíkọlù, ó sì di lọ́lú fún mi. Èyíkéyìí tó bá kọlù mi, ó di fọ́ tútù. Èyíkéyìí tí àní ọba dúró lójú ọ̀nà mi, ó di jíjó tẹ́rútẹ́rú fún mi láì múra kan, èyí tí gbogbo ògo yóò sì máa jẹ́ tọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àìlátòkè ju tẹ̀síwá lọ. Iná ẹ̀mí Ọlọ́run ó kọlù mi àdìpọ̀ agbára tó ga tó ìgbà tó lọ. Àìní ọ̀tún ó ń jò ìlú ayé tí gbogbo agbára tó ga tó ìgbà tó ìgbà tó ìgbà tí kò sí wọn tí kò sí wọn ní orúkọ ti Jésù Kristi. Àìní èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta ìdìgbòlù, àìní ìdí àtàjọ òdodo, àìní láti mọ kọlù, àìní láti mọ lòlú, àti mọ jó tóru tóru. Ìjẹ́ pé èkéyìí tó bá kọlù mi, àní afọ́ tuntun pátápátá ní orúkọ ti Jésù Kristi. Àní mo di àpáta ìdìgbòlù yìí àti àràjọ òdodo sẹ́. Àìní nínú èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo nǹkan yóò wù kọjá àìtọ́ bá tún dúró mi báyìí, àní ó ti kíkọlù, ó sì di lọ́dún pátá, ó sì di ohun tó lè fún mi pẹ̀lú láì mú ní àkàrà dání. Èyí tẹ́ pé àní ẹ̀rí rẹ tó lògùn jọ, àní ó sì bẹ̀ sí jẹ́ tèmi báyìí. Èyí kí tó bá kọlù mi, ó di fọ́ tuntun pátápátá ní gbogbo ọ̀nà. Àìní òsì ní àṣọ kankan bá ní orúkọ ti Jésù rẹ̀ ṣe ògo àti ó sì bẹ̀ jẹ́ tó lórí ayé gbogbo ìtẹ̀síwájú, ó sì bẹ̀ jẹ́ tèmi gbogbo. Àìní orúkọ Jésù, àìní mo kó fún ilé ìmàtàgbọ́dọ̀, àìní ìmàtàgbọ́dọ̀ ojú rẹ̀ pátá ní òjijì pátápátá nínú Ọlọ́run. Mo di àpáta nínú ẹ̀mí ní Jésù Kristi, Jésù Kristi lọ́dọ̀ mo di àpáta ti gbòòlù yìí ní àtàjọ dandan àìní tí ń kọlù tí lọ́rù tí ń jòrò ìjẹ́ pé èké tó bá kọlù afọ́ tuntun. Àìní orúkọ Jésù Kristi, gbogbo yìí ó ti jẹ́ tán àìrí ẹ̀mí wa tó àpọ̀jù àti wájú orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Mo wá tún pọ̀ sí ní iná ẹ̀mí àti agbára Ọlọ́run alààyè, èyí tí kò lágbé, tí kò sí ròyìn, tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé, èyí tí agbára rẹ̀ ò sí owó tán. Bẹ́ẹ̀ ni mo di agbára náà pátá jà tí wọn, mo tún pọ̀ sí ní agbára náà pátá jà tí wọn lọ ní gbogbo ọ̀nà. Mo di ẹrù àti jìnnìjìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnì mi, nítorí pé kí ni èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run. Mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì mi, ètò túmọ̀ sí pé àní kò tún sóhun kan agbára àbíjọba àbí ìgbìmọ̀ kan àti tó bẹ́ẹ̀ àti mọ̀ ìjọba àbí àbí dìmí lọ́wọ́ àbí dèmí lọ́nà àbí takùn mi lójú ọ̀nà ṣe rere. Èyí kí ètò bá dánwò báyìí, àbẹ̀rẹ̀ ó di ohun ìparun lójijì nípa ìmọ̀ àti tẹ̀, ó di gbígbẹ dànù lójijì nípa ìmọ̀. Àní èyí ó di ègún, ó sì fìdí múlẹ̀ bẹ́ẹ̀. Àní ohunkóhun kan kò sì lè yí padà. Agbára àbíjọba àbí nǹkan yòówù kó wù kó jẹ́ tó a tún dìde ìyọ́lá àbí nira fún mi, ó di ohun ègbé pátápátá nípa ìmọ̀ àti, ó sì di gbígbẹ àti gbogbo tí wàá ó di píparun kúrò àti ilé àtúnṣe àti gbogbo agbára pátá ní orúkọ Jésù. Ṣe porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo kó fún iná bèbí mọ́ àtàgbọ̀rọ̀ lọ́wọ́ àti kò dẹ̀gbẹ́ tí kò dẹ̀gbẹ́ tí kò dákọ̀ tí kò àbíjọ ni ìtọ́kọ́ àtọ́ ga tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ jọ àìláṣọ̀kọ́ àti ìtẹ̀mẹ́ àti ìṣẹ̀tọ́ àti Jésù Kristi ni nínú ayé mi. Ó ń jò pẹ̀lú agbára tí kò sí òwò tí kò sí ròyìn tí kò lákàwé tí kò tán. Bẹ́ẹ̀ ni mo tún jẹ́ agbára pátá ní ọjà tán, mo tún pọ̀ sí agbára pátá tán, mo tún jẹ́ agbára ní ọjà tán, mo tún pọ̀ sí agbára pátá jọ àti wọn lọ ní orúkọ Jésù Kristi. Àìdí èmi ní Jésù Kristi, Jésù Kristi ní ọ̀rọ̀ mo wá di àpáta iye, mo di ẹrù èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo jẹ, tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo pátápátá ní orúkọ Jésù Kristi. Èyí tó túmọ̀ sí pé àìní kò tún sí òun agbára bíjọba bí ohunkóhun kan tó bẹ̀ láti mọ jẹ́ ìyọnu àbí ní àbíjọba àbí ní àbẹ́ta kò fún mọ́. Èyíkéyìí òun tó bá tún dọ̀ wọ́n sí àdìsẹ́ ní orúkọ Jésù Kristi, gbígbẹ́ àní abẹ́rẹ́ sí gbẹ dànù. Àní gbogbo ohunkóhun ẹnikẹ́ni àbíjọba yòókù tó bá dìde fún ìyọnu àbí ní àti fún mi sílẹ̀ ẹ̀kan sí àní tó pé àní dúró Jésù, èmi ní Jésù Kristi náà, mo di àpáta, mo di ní àtàjọ pátá, àní agbẹ́dà gbogbo gbogbo àkútú tẹ́fitẹ́fi, àní tílé àtúntò àti gbogbo agbára gbogbo, àní láìsí ìrètí kankan, àní lójijì ìparun, àní yóò ṣùgbọ́n dé bá àwọn ẹni bẹ́ẹ̀, àyè mọ̀ dé bá gbogbo kó agbára bẹ́ẹ̀, àyè mọ̀ gbogbo ìgbìmọ̀ àjẹbá báyìí ní orúkọ Jésù Kristi. Àyè èmi ní Jésù Kristi lọ́rọ̀ nípa ìdè màtà gbọ́dọ̀ ayé àní mo di ẹrù àti jìnnìjìnnì àì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì bí o ṣe dádó, mo ṣe lọ, mo ṣe nira mọ́, mo ṣe gbógun tì mọ́, àìlórúkọ gbogbo ṣiṣẹ́ pátá, àìlórúkọ mo ṣe dádó, mo ṣe jọ, mo ṣe nira, mo ṣe gbógun tì mọ́, ògo sì jẹ́ tó èyí sì jẹ́ pátá nípa agbára àti àṣẹ orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Iná ẹ̀mọ́ ó ń jòná àmì tí gbogbo agbára tí kò sórun, tí kò nẹ̀gbẹ́, tí kò lójú wọn ní gbogbo ọ̀nà. Ọ̀yá, mo tún jẹ́ agbára náà jà tí wọ́n lọ, mo tún pọ̀ sínú agbára jà tí wọ́n lọ. Nínú ògo tó ga jù, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀hún. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ògo mi pátápátá, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo mi pátápátá, èyí tí a ti jẹ́ lọ́jọ́ tó ti pẹ́ ni, ó di dígbà padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo tí wàá ṣe gbogbo kọlọ oríire ayé mi pátá tá a ti jí lọ pátápátá ni, àní ó di dá padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo ògo tí ń ṣògo àwọn ará àgbà ni tó yẹ kí wọ́n lò nínú ìran mi, gbogbo èyí tí wọn ò rí lò tí wọ́n fi kó tí gbogbo èyí tí ń ṣe ogún mi nínú rẹ̀ pátá láì kó ẹyọ kan, gbogbo ẹ̀ mo gba gbogbo ẹ̀ padà nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú àti ìtura. Mo sì bẹ̀rẹ̀ sí gbogbo wọn lò láì mú ìnira kankan dání, pẹ̀lú ẹ̀mí gígùn, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára àtùkọ̀ tó ti bẹ̀rẹ̀ sí agbára Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára àtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi, ó kún ayé mi, ó sì ń jò lódìdí. Àyè tí mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, èyí tí ọ̀nà ẹgbẹ́ tí ó lómọ tí kò sí òkúta tí kò sí òkúta ní orúkọ ti Jésù Kristi lọ́sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Àyè ní gbogbo ọ̀nà mo tún jẹ́ agbára àti wọn lọ, mo tún pọ̀ sí agbára àti wọn lọ, mo tún jẹ́ agbára àti wọn lọ, mo tún pọ̀ sí agbára àti wọn lọ. Gbogbo tí ṣògo mi, àyè ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pátá láì múra kan lẹ́nu. Gbogbo tí ṣògo mi, àyè ó di nígbà kan láì múra kan lẹ́nu. Àyè gbogbo tí ṣògo mi, àyè ojú pẹ́ ní àyè pátá gbogbo ó di nígbà kan ó sì tẹ̀mí lọ́wọ́ Nípa àbájá ìmúra kan jáde, àní gbogbo tí ń ṣe àwọn òkúrò ohun rere tá a ti jùlọ nínú ayé mi tó pẹ́ ní gbogbo tẹ̀lé tẹ̀lé ó di dá padà fún mi láì kù síbi kan sẹ́. Àní gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì nínú ọ̀rọ̀ àwọn ọ̀ràn mi, ètò ẹ̀kún wòlò tí mo rí lò tí sára àwọn ògo mi gbogbo ẹ̀ pátá, àní tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀, gbogbo ẹ̀ padà láì múra kan jáde orúkọ Jésù. Nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ọ̀rọ̀ gbogbo ẹ̀, ó bẹ̀rẹ̀ sí jí lò fún wa ní orúkọ Jésù Kristi. Gbogbo ó bẹ̀rẹ̀ sí jí lò fún ní orúkọ Jésù. Gbogbo ó bẹ̀rẹ̀ sí jí lò fún ní orúkọ Jésù. Nítorí ògo àti ìlógo Ọlọ́run, àní gbogbo ó bẹ̀rẹ̀ sí jí lò fún ní orúkọ Jésù. Gbogbo ó bẹ̀rẹ̀ sí jí lò fún ní orúkọ Jésù Kristi. Àní kò tún sí ìdílé àbí ìdílé ẹnìkan fún mi, àní láti mọ orí àwọn ògo yẹn lọ mọ́. Kò tún sóhun kóhun kó àní tó tún ní pàtàkì àní láti lè mú kógo yẹn àti kó tó bọ́ sọmọ lọ́mọ ní orúkọ Jésù. Ó bẹ̀rẹ̀ sí jí lò fún nípa pàtàkì àṣẹ lọ. Ògo yìí sì jẹ́ sọ́kọ́ pàtàkì orúkọ Jésù àti mo kún fúlẹ̀ màtàgbọ́ Ọlọ́run àtàṣẹ rẹ̀ orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Ó ń jònú ayé mi láìsí mẹ́ta àti gbogbo agbára tí kò ṣòro, tí kò ṣòwò tán, tí kò nákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò nídìí wọn. Bẹ́ẹ̀ ni, àníṣe ní gbogbo ọ̀nà mo tún jẹ́ alágbára ní òjò àti wọn, mo tún pọ̀ sí ní agbára àti wọn ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀, èyí tó ga tó tóbi tó ẹgbẹ́ tó lódì wọn. Ìkórè ayọ̀ tó fún pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oríire, ìbùkún, ìgbéga, àṣírí Ọlọ́run alààyè ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé ààyè kò lè ṣí láti lè gbà. Àní mo bẹ̀rẹ̀ sí ní kórè yẹn báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní kórè yẹn báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní kórè yẹn báyìí. Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ pé ààyè kò lè ṣí láti gbà. Èyí tó jẹ́ pé kíni gbogbo tí ń ṣe ògo èyí tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni láti lò nínú ìran mi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, ó di ìrọ̀rùn fún mo bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ògo yẹn lò báyìí. Àti gbogbo ọ̀nà, gbogbo àwọn ògo yẹn mo bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Gbogbo rere èyí tí mo fààyè gba ẹnikẹ́ni láti mo ṣe àní ìbẹ̀rẹ̀ sí gbogbo àwọn rere lọ́pọ̀lọpọ̀. Àṣeyọrí tí mo fààyè gba ẹnikẹ́ni nínú mi ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí àwọn àṣeyọrí yẹn. Ìgbéga tí mo fààyè gba ẹnikẹ́ni nínú mi àní lọ́pọ̀lọpọ̀ ìbẹ̀rẹ̀ sí ní àwọn ìbẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga yẹn báyìí. Gbogbo ohun tí ń jẹ́ àṣeyọrí tí mo fààyè gba ní gbogbo tí ṣe tí mo fààyè gba ní mo bẹ̀rẹ̀ sí lò. Ògo tójú òrìrí tí etí ọ̀gbẹ́ tẹnu òròrí. Ọ̀yá, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Tó bẹ́ẹ̀ débi wípé kíni, ọ̀pọ̀lọpọ̀ àmọye gba àwọn ènìyàn, àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀, ayé wọn gba ìyípadà ọ̀tun, wọ́n sì wọnú ògo àti ṣe rere wọn lọ. Ẹ̀rí tó ga tó lógo jùlọ bẹ̀rẹ̀ sí gbẹnu wọn. Tó bẹ́ẹ̀ débi pé kíni, orin ọpẹ́ orin àní sí Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé tìtìtìtì, èyí tí gbogbo ìjọba Sátánì yóò sì máa parun ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run pátápátá àti gbogbo agbára àti àti agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Àní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kún ayé mi pátápátá àti gbogbo agbára àti agbára mímọ́ àti Jésù Kristi ni. Ó jòjò ayé mi ní ọ̀tun ju àti wọn ní ipa àṣìmì àti àṣẹ gbogbo agbára tó ga tó tóbi tó tó àti tó dáka tó ṣe ròyìn tán. Bẹ́ẹ̀ ni mo di alágbára pátá ní ọ̀tun ní ọ̀run pátá àti wọn lọ. Mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run pátá àti wọn ní orúkọ ti Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga tó lọ ẹgbẹ́ tó lọ tó dáka tó dàbí jọ, àní mo bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Ètò pé àní Ọlọ́run àti sọ́ọ́ ti fi tirẹ̀ pé sọ, ẹgbẹ́ ọgbà àjàrà, àní kẹ́sì mọ́ jẹ́ ìwé òsùn wọn, ẹ̀kọ́ ní kẹ́sì mọ́ gbèrú ẹ̀sẹ̀ ní orúkọ ti Jésù. Àní ìkórè ayọ̀ tó ga tó lọ ẹgbẹ́ tó lọ ní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọ̀rẹ́ báyìí ní orúkọ Jésù. Àní ìkórè ayọ̀ tó ga tó tóbi tó lọ ẹgbẹ́, àní mo bẹ̀rẹ̀ sí kọ́ wọn báyìí ní àyè tó àìsàn kan tó bẹ̀ jẹ́ pé àyè kò tiẹ̀ sí láti gbà, bẹ́ẹ̀ ni àyè kò sí láti gbà. Ìkórè tó fọ́ pọ̀pọ̀ ògo, tó fọ́ pọ̀pọ̀ wúrà fàdákà, tó fọ́ pọ̀pọ̀ ọrọ̀ oore, tó fọ́ pọ̀pọ̀ ìbùkún àti gbogbo Ọlọ́run, tó fọ́ pọ̀pọ̀ àṣẹ oore tó bá gbogbo ní orúkọ Jésù. Ní àìsàn tó bẹ̀ àyè kò sí, àní mo bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn báyìí ní orúkọ Jésù. Àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ètò àtàgbára, àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò. Gbogbo tí ń ṣe ògo èyí tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni nínú ẹ̀mí láti mọ̀, àní gbogbo àwọn ògo wọ̀nyí lọ́pọ̀lọpọ̀ ní àtúntò àti àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Ohun rere gbogbo tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni nínú ẹ̀mí láti mọ̀ ṣe ni, àní lọ́pọ̀lọpọ̀ ní àtúntò àṣà ní gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí gbé àwọn rere ṣe báyìí. Àṣeyọrí tí wọ́n gba ẹnikẹ́ni láyè láti mọ̀ ṣe nínú ẹ̀mí lọ́pọ̀lọpọ̀ ní àtúntò àní mo bẹ̀rẹ̀ sí ṣe aṣọ àwọn àṣeyọrí báyìí. Àní gbogbo tí ń ṣe ìgbéga àyè tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni nínú ẹ̀mí ní gbogbo ọ̀nà, àní lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, àní àwọn ìgbéga, àní mo bẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga báyìí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ẹni títayọ, àní bẹ̀rẹ̀ sí àní nípa ìkórè ayọ̀, àní tó ìṣẹ́kọ̀ àní ọkọ̀, àní ní orúkọ Jésù Kristi. Àní tó bẹ̀rẹ̀ jẹ́ àní mo bẹ̀rẹ̀ sí àwọn ògo tó jòrì tètè, àní mo bẹ̀rẹ̀ sí rí ọmọ ọbẹ̀ sí jùlọ fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti àtàgbára Ọlọ́run àti àtìlẹ́yìn lórúkọ mo bẹ̀rẹ̀ sí rí wọn lọ. Tó bẹ̀rẹ̀ débi pé kíni, àní àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní gómìnà àgbàdo ayé, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní jàǹfààní nínú rẹ̀, ìta ayé wọn gba yí padà rere, ayé wọn bẹ̀rẹ̀ sí fọ́ ọdún ògo nínú ìgbéga lórí gbogbo pátá, àní ẹ̀rí rere tó ga tó lògùn tó bẹ̀rẹ̀ sí gbẹnu wọn. Ìtọ́ bẹ̀rẹ̀ débi pé kíni, orin ọpẹ́ pátá, àní sí Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé títí títí tí gbogbo ìjọba sítá ìjọba òkun, àní ó sì wó, ó sì rọrùn àpáta ní orúkọ Jésù Kristi. Àní mo kún fún ẹ̀mí àtàgbọ́n àyè, àní mo kún fún mi sí àtàgbọ́n àyè, àní mo tún pọ̀ sí agbára àti ní ẹ̀mọ́ àti ó láti wá sí agbára àti Jésù Kristi. Ìkórè àtọ́ka tó lọ, àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn ní àtọ́ àṣekọ̀ ní àní àkọsí láì kó sí ibi kan ní orúkọ Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run ayérayé, Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, títóbi rẹ, ìwàláàyè rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ tó gba gbórúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ó yá fi dì mí ní àmùrè pátápátá ní ọ̀tún, kí tún jẹ́ agbára nínú ẹ̀ bó ṣe, kí tún pọ̀ ní agbára nínú ẹ̀, kí tún mọ̀ ta nínú ẹ̀ bó ṣe lọ, kí tún wá gbilẹ̀ nínú ẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, nínú ògo tó ga jùlọ, àní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi, láí àti láíláí àti ìgbà tí gbogbo tí ń ṣe tèmi, ó yá ká di ohun àríṣà pátápátá fún gbogbo tí ń ṣe àdára mi níbi ẹni búburú. Ìjẹ́ pé àní àsáwọgbó, àsásórí inú tapánu ní gbogbo nǹkan ọmọ sá àìríwájú mi àti gbogbo tí ń ṣe tèmi. Bẹ́ẹ̀ ni láí àti láíláí àti ìgbà tí gbogbo ṣe mi ká di akíyọlọ́lá, akíní, àkígbógbó ṣe, àkídílọ́wọ́, àkídílọ́nà láti mọ ṣe rere. Láí àti láíláí àní ní gbogbo ọjọ́ ayé mi àti gbogbo ṣe mi, àní ká di ẹlẹ́rìí ayọ̀. Ìyẹn ni pé kí ni àní ní gbogbo ìgbà ní gbogbo òdodo kí n jẹ́ tí wọ́n mọ̀ kí kú oríire, àìkú gbé kó wọ́n mọ̀ kí wọ́n mọ̀ yọ̀ fún, àní láti mọ bá mi yorùkọ́ láti mọ gbòòrò fún gbogbo àwọn àṣẹ tó lògò tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn, àní tí mo ṣe ní àsìmí àti láṣẹ rẹ̀ pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ayérayé, bàbá mi mímọ́, ìwọ Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ tó ní gbogbo agbára àti ayé káwọ́ tí kì í gbọ́ tí fi ẹgbẹ́, ìwọ ni mo ké pè bàbá mi mímọ́ ní orúkọ Jésù, àní ní orúkọ láti òkè àti ìmọ̀ wa, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́, mo béèrè fún agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, àní májẹ̀mú rẹ, ọ̀rọ̀ tó gbé àti gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, yà fi dì mí ní àmúrẹ́ pátá àti lọ ní ọ̀pọ̀ ní gbogbo rẹ̀, fi dì mí ní àpáta àti lọ, àní tó mú mi pọ̀ ní agbára àti agbára àti lọ, dì mí ní àmúrẹ́ pátá àti lọ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo rẹ̀ yà kí bẹ̀ sí tayọ, kí bẹ̀ ṣe, kí bẹ̀ tún ògo bọ́nu ògo nínú òye bọ́nu ni inú gbàgbà bọ́nu gbà nínú àṣẹ gbogbo àní orí ọpọ́ òní mi akótó agbìnrin kótó agbìnrin eré ẹ̀mí kótó àlògùn àti lọ, àní ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe àìdára, gbogbo tí ń ṣe gbogbo tí gbogbo Sátánì àti ẹ̀ka ìjọba òkun gbogbo èrè àṣà wọgbó, èrè àṣà sórí nù, èrè àṣà sọ ẹ̀mí nù, ẹ̀yà kó bẹ̀ sá kó níwájú àti gbogbo tí ń ṣe wáta lọ́nà jíjà ìlú tó sì ní gbogbo bí kébí àyè tí wọ́n lè wáṣẹ àyíkú bẹ̀ sá èrè àṣà wọgbó, èrè àṣà wọgbẹ́, èrè àṣà sórí nù, èrè àṣà sọ ẹ̀mí nù, ẹ̀yà kó bẹ̀ sá àyè lórí ayé àti gbogbo tí ń ṣe wáta ní orúkọ gbogbo tí ń ṣe Sátánì àti ẹ̀ka ìjọba òkun àti gbogbo tí gbogbo tẹ́lẹ̀ gbogbo wáta àìláì àti láì àti gbogbo tí àti àti ẹ̀mí gbogbo tí àti ajá owó àkíyọ lẹ́nu, àti kájà àkíyọ lẹ́nu, àkíní àkígbógun tí àkíjẹ́ lẹ́nu, àkítàkùn àti lọ́wọ́ láti ṣeré láti mọ̀tọ́ láti mọ̀ ní àní orúkọ tí Jésù Kristi. Bò ní gbogbo rẹ̀ láì àti láì ní orúkọ Jésù àti ẹ̀mí àyíká jẹ́ lórí rẹ̀ lórí rẹ̀ àti lẹ́yìn ayọ̀ àti gbogbo rẹ̀ àti bẹ̀rẹ̀ sí pọ̀ fún èrè ayọ̀ àkíjẹ tí wọ́n mọ̀ kíkú oríire àní ṣàṣọ tí wọ́n mọ̀ yọ̀ fún nígbà gbogbo fún rere àní láti mọ iye orúkọ láti mọ gbòòrò àní fún àwọn ìgbéga tuntun, àwọn àṣírí tuntun, àwọn ìtẹ̀síwájú tuntun, àní ògo tuntun, àní gbogbo tí ń ṣoríire, ìyẹn ní àrùn sí mọ́tò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àtàwọn orísun àti iléeṣẹ́ tuntun tó lógo tó ga jùlọ, ògo ìkóṣìmọ̀ jẹ́ tiẹ̀ bàbá ní orúkọ tí Jésù Kristi. Bàbá àìdìmílẹ̀ àmúra àti wàá tó fi ń jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀ẹ̀kan péré náà la gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ tagbára sínú ayé mi. Nípasẹ̀ ìyẹn ọjọ́ méjì tó parí oṣù yìí, ní gbogbo ọ̀nà, ẹ̀rí ògo mi kó tún wá pọ̀ ju àti wá lọ. Ẹwà ògo àti obìnrin kó tó wà mọ́ rí inú ayé bí wọ́n ṣe rí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ó àìní ẹ̀kan ṣùgbọ́n tí ọdún súre sínú ayé mi, mo ń béèrè fún oore rẹ, mo ń béèrè fún àṣẹ rẹ, ìwọ Ọlọ́run ológo jùlọ. Àìní tó pé ẹni tí wọ́n bá súre fún, tí wọ́n bá sọ̀rọ̀ àṣẹgbà sínú ayé rẹ̀, ayé rẹ̀ kò tó nídààmú mọ́, kò tó mọ̀ kúrò mọ́. Ó súre sínú ayé Jacob, ó súre ayé Abraham, ó súre ayé Isaac, ayé wọn fọ̀ fún ògo fún rere. Ó yá súre sínú ayé tèmi náà, sọ̀rọ̀ àṣẹgbà sínú ayé mi ní orúkọ Jésù, ní ògo akébẹ̀rẹ̀ sí ní fọ̀. Àní ayé gbogbo akébẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo nígbà nínú ogbó tí ṣe kọ́rọ̀, ogbó tí ṣe dàgbó tí ṣe ṣùgbọ́n tí ṣe gbèsè, àní kó dá wá sínú ẹwà dá. Ó yá ìgbàlà pé kó jẹ́ tèmi, ìbùkún bẹ̀rẹ̀ jẹ́ tèmi, àṣírí kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi. Nínú ògo yá kí bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kí bẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ sí nígbà gbogbo. Ní gbogbo àkíbẹ̀ ní ẹ̀rí ní ògo jùlọ. Orí ọpẹ́, orí yìí mi, ó yá kó tó wá ní ògo tó wá sí lọ, kó tó wá gba ìgò tó wá jọ, àti kó tó wá pọ̀ ìgò tó wá lọ ní orúkọ Jésù. Yá súre sínú àgbà sínú ògo yìí kó sì máa jẹ́ bó jẹ́ tẹ̀lé. Ó ṣe bàbá tó pé ìtìrí rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ tó di gbogbo ògo, yá mọ gbogbo lọ, mọ ìjẹ́rìí agbára lọ síwájú àti síwájú títí àti wá lọ. Ìjọba rẹ, agbára àti àṣẹ àtúbọ̀ sọ̀kalẹ̀ ju àti wá lọ ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run alágbára jọba, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ àtúbọ̀ sọ̀kalẹ̀ bá ti ojú sọ̀kalẹ̀ lọ. Ìwọ ló di gbogbo ògo, ìwọ ló di gbogbo, ìwọ ni kìkì rẹ tí fẹ́ yà mọ́ gba ògo lọ. Ìwọ ló ti ń gbògo bọ̀ láti ilẹ̀ wá, yà mọ́ gbògo lọ. O ti gba gbogbo ògo títò yìí, ó yá àyè ọjọ́ kejì tí ń ṣe ọjọ́ tó méjì méjì tó parí oṣù ni, Olúwa tún lọ gba gbogbo, tún lọ gba gbogbo pátá ju tòní lọ. Àní ọjọ́ mẹ́ta tó tún lọ gba gbogbo pátá ní gbogbo ìgbà, yà mọ́ gba gbogbo ní ọ̀tún ní ọ̀tún lójú àti wá lọ. Olúwa, ìyìn ògo kó máa jẹ́ tiẹ̀, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìdẹ́mu àtúbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, àtúbọ̀ fi àjùlọ, àtúbọ̀ fi tóbi rẹ hàn. Jẹ́ kẹ́rì ẹnì kọ̀ọ̀kan kó tó mọ̀ pọ̀ sí ìyẹn àtàwátàwà níbí inú àti gbọ́n tí wọ́n gbọ́ àìrí ẹ̀wà kó tó mọ̀ pọ̀ sí, kó tó mọ̀ kún fún ògo, ìyìn ògo rẹ, kí ẹwà rẹ, ògo ẹ̀ tó bẹ̀ kó tó mọ̀ bú ẹnu ayé wa, kí gbogbo èso mọ̀ rí ẹwà tó gbẹnu ayé nígbà gbogbo, kí ìyìn ògo sì mọ̀ jẹ́ tiẹ̀. Ó ṣe bàbá ìmọ̀ tó pé kì í rí bẹ́ẹ̀. A gbàdúrà ní.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Baba, fún gbogbo rere àti wọ́n ti ṣe inú ẹ̀mí nípasẹ̀ ẹ̀yìn, fún inú ògo tó ga tó tóbi lọ tí wọ́n tún mú wọlé nípasẹ̀ ẹ̀yìn, fún èrè tó gbólógo tó ga tó bẹ̀ sí jẹ́ tèmi nípasẹ̀ ẹ̀yìn mi tòní. Bàbá, gba ọpẹ́ àti ẹ̀mí tó pé lọ́la ìwọ tún ṣe bẹbẹ inú ayé mi ju tòní lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó ṣé Ọlọ́run ògo, ó ṣé Ọlọ́run yìí, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo rere àyè tí wọ́n ti ṣe inú ayé mi nípasẹ̀ ẹ̀yìn ọjọ́ méjì tó bẹ̀rẹ̀ tó parí oṣù jẹ́ pé òní jẹ́jọ́ àkọ́kọ́ nínú rẹ̀, àti fún gbogbo àwọn ilẹ̀kùn ògo lẹ̀kùn tí wọ́n ti ṣí, fún gbogbo àwọn inú ògo rere orí bóyá tí wọ́n ti mú mi wọ̀ lọ. Ìjẹ́ pé lọ́la ìwọ tún ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ayé mi. Ọmọ ṣé Ọlọ́run alágbára, ọmọ ṣé Ọlọ́run ògo, ọmọ ṣé Ọlọ́run ìyanu ní gbogbo ọ̀nà, gbogbo orúkọ rẹ̀, ní gbogbo ọ̀nà mo yọ̀ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo ní títí ayé lèmi ọmọ ìyàn tí sì mọ fọwọ́ ògo fógo orúkọ rẹ̀. Ó ṣé Baba, ó ṣé Ọmọ, ó ṣé Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn ní orúkọ ti Jésù Kristi, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tó gbàdúrà èmi àti ẹ nípasẹ̀ ìyìn àtọpẹ́ wa tí òní, tó ti dára ire inú ayé wa, èyí tó sì ń tẹ̀síwájú láti mọ dára ire, láti mọ ṣe bẹbẹ inú ayé wa, tí ó sì ní sinmi àti mọ ṣe bẹbẹ. Ìjẹ́ pé lọ́la yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ ju tòní lọ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Bàbá yìí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ méjì tó parí oṣù, òní jọ́jọ́ àkọ́kọ́, ọ̀la àtúntẹ̀síwájú nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù. So tún mú ìgbàgbọ́ rẹ dání ju ti tòní lọ, tún múra láti yìn Ọlọ́run lógo ju ti òní lọ ní ọjọ́ títọ́lá. Mú àgbàgbé ìjọ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, òun náà ṣe kíni o, òun náà ń tẹ̀lé. Tún múra láti yìn Ọlọ́run lógo ju nínú àwọn ọjọ́ yòókù náà ju ti òní lọ. Òmíràn tó tún dàbí rẹ̀ pé ìjọba ọ̀run, má ṣe gbàgbé, má ṣe gbàgbé ìjọba ọ̀run. Máa rántí nínú kó sì máa ṣàṣàrò nígbà gbogbo nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú ìfẹ́ rẹ̀. Máa rántí àti máa pa òfin rẹ̀ mọ́, kó sì máa ṣetán láti pàdé Jésù Kristi nígbà tí ó bá dé tán. Nítorí pé kíni, kì í ṣe pé kíni, ọjọ́ náà ń bọ̀ o, ṣùgbọ́n ó ti kíni o, ó ti dé tán ni lọ́wọ́lọ́wọ́ báyìí. So èmi àti ẹ, ìjọba ọ̀run kò ní jẹ́ èèwọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Okun, agbára, ọgbọ́n, ìmọ̀ tí a nílò àì láti lè rí, àì láti lè jayege nínú ayé yìí, èyí tá a fi ń ṣe ìjọba ọ̀run, tá a fi gbọ́ káàbọ̀ ọmọdé rere, Ọlọ́run yóò dá fún ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run àní ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹnì kọ̀ọ̀kan wa pátápátá yẹn, àwa táwa yìí àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ àti ẹni wò wá, iná láti gbà ó sọ̀kalẹ̀ sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, sínú ilé ẹnì kọ̀ọ̀kan wa, sínú iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, gẹ́gẹ́ bí ti ọjọ́ kìíní àná. Àì nígbà tí wọ́n ti Abraham, tí Jésù Solomoni gbàdúrà tán, ògo Olúwa ó sì kún ayé ẹnì kọ̀ọ̀kan àti ilé àtọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí ní tàn tògótògó pẹ̀lú ìgbéga tó ga jù ní orúkọ Jésù Kristi láì àti láéláé. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nípa ògo Ọlọ́run tó bọ́ sínú ayé wa, nínú ilé wa, àti iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, tó sì ń tàn, tó sì ń gbòòrò, tó ń gbòòrò, tó sì mọ̀ta nígbà gbogbo, táyé ẹnì kọ̀ọ̀kan wa sì bẹ̀rẹ̀ sí fọ́n tògótògó. Gbogbo tí ń ṣe àìmọ́, ibi búburú, ìkà ènìyàn gbogbo, wọn kò tún ní àǹfààní àti lè súnmọ́ ibikíbi tí ẹnì kọ̀ọ̀kan àbí tí ṣe àbí ọ̀nà ìkọ̀ọ̀kan bá wà láì àti láéláé. Òjò bá sì mọ gbòòrò sínú rere nínú ògo tó ga jù pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láé. Àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi tí ó wù kó ẹnì kọ̀ọ̀kan wa lè wà. Láti àkókò lọ, ẹ̀rí tó lógo tó ga jùlọ, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí kún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ènìyàn, àní wọ́n bẹ̀rẹ̀ sí bá wa yọ̀ láti mọ Yorùbá, láti mọ gbòòrò wa fún àwọn oríire ògo tẹ́nì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí gbèsè láti àkókò nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn wọn láàyè. Àní èyí tí ojú òrì tí ọgbọ̀nrí tó ga jù tó lógo jọ, èyí tí kò sí ẹnikẹ́ni tó sì lè dá wa dúró àbí dá wa wálẹ̀ mọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá mímọ́ ní orúkọ Jésù Kristi. Ológo jùlọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ wo ní orúkọ Jésù, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, a sọ pé o ṣé. Ìyẹn àwa táwa níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n, a sọ pé gbọ́ ọpẹ́, gba ìyìn wa ní orúkọ Jésù, gba ọpẹ́ àti wa títí láwọn èèyàn láwọn èèyàn kan ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé kọ̀ọ̀kan wa, ó súre sọ ayé kọ̀ọ̀kan wa, ó ṣàṣepé tó ga tó lógo jùlọ ayé kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ ìdààmú ìkorò àtúnṣe kankan mọ́. Láì àti láéláé, a mọ̀ gbòòrò, a sì mọ̀ gbòòrò, a sì mọ̀ tó a sá nínú Ọlọ́run àti nínú ìfẹ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àánú tó ga tó lóore Tóbi jùlọ àti oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àti agbára rẹ̀ láti lè rìn àyè nínú àjọ ayé yìí, láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Èyí kì yóò sọ ohunkóhun kan tó lè mú ẹnikẹ́ni nínú wa yà sọ́tún yà sósì kúrò lójú ọ̀nà tọ́lọ́run alààyè. Ọlọ́run yóò yọ̀ǹda fún wa pátá, ògo sì jẹ́ tirẹ̀ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.